Okay, má worry. Ẹ tí n bá ti dé, ẹ máa solve ẹ. Ẹ kò sí problem. Èmi náà ò ní pẹ́ débẹ̀ yẹn. Fún mi ní 15 or 10 minutes ṣá. Okay, all right. Take care. Mi ò ní pẹ́. Yeah, bye bye. Báwo ni, ṣé gbogbo ẹ̀ ti pẹ́ síbẹ̀?
Gbogbo ẹ̀ ti pé síbẹ̀.
Ẹ ò ṣe gan, ó ṣe gan, jẹ́ kí n tètè máa lọ.
Díẹ̀, èrè business wa tọ̀wọ́ rẹ fẹ́ lọ ṣe, àṣeyẹ àṣeyege lẹ máa ṣe o. Lágbára Ọlọ́run ẹ̀ ní ṣọ́ọ̀tì ẹ̀ ní rí dàgbà kankan.
Ó ní ṣàṣejèrè.
Mọ́mì, kí ló dé?
Bẹ́ẹ̀ ni mo sọ, ó ní rèrè mi.
Mo máa rírì ń bẹ̀, mọ́mì.
Alẹ́ tí lápá ọmọ ní ẹni. Ẹ mélòó ni mo ti ń sọ fún ẹ wípé kó má máa gba owó lọ́wọ́ ìgbére tó ń pè níyàwó yìí. Wípé ògo ẹ ló ń lò. Níwọ̀n ìgbà tó bá dẹ̀ ṣì ń gbowó iṣẹ́ lọ́wọ́ ẹ̀, ògo ẹ á máa ṣiṣẹ́ fún lọ ni.
Mọ́mì, mi ò lògùn ọmọ yín o. Mo kàn wò pé tá a bá fọ̀tún wẹ òsì, ọwọ́ á mọ́. Bí ẹni tí èèyàn bímọ fún kò lálé èèyàn ni mo ṣe sọ pé kí n máa ṣe wọn bá tèmi ṣe pé.
Mo mọ̀ pé wàá jiyàn. Bóyá o lo ògo ẹ o, bóyá o lo ògo ẹ o, nígbà tó bá kọjá lọ, màá gba ògo ọmọ mi fún by fire by force.
Tani Bímbọ́? Tani Bímbọ́, kí ló dé?
Ṣé àlá ni mo lá? Ṣálá ni mo lá ni?
Mi ì mọ ariwo yín ló jí mi.
Kò yé mi. Mo ṣàkóso pé àlá burúkú ni.
Tó bá jàlá ni, ẹ jẹ́ ká fàdúrà gbogbo ogun ìṣòro lẹ̀. Ó yẹ mọ́ wọ̀nyí, ẹ jẹ́ ká gbàdúrà mọ́ wọ̀nyí wá. Jehovah, Jehovah Jésù Kristi, Holy Saint Michael, Ọlọ́run ẹ̀rí, Ọlọ́run àánú, ọba tó ṣe ohun gbogbo nínú gbogbo. Ọba mi òkìkí mọ́lẹ̀ tó mọ́lẹ̀ bùrà bí aṣọ. Ayé má yẹ wọn, ọba mi asọ̀rọ̀ má tàsé, ọba tó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo, Ọlọ́run ìlérí o.
My dear, ó ti pẹ́ jù. Owó time now. Ibi owó ìpínlẹ̀ tí ń ṣù lọ ní látàárọ̀.
Ẹ má bínú, kì í ṣẹjọ́ mi. Èrò ti pọ̀jù ní báǹkì, ìgbà tí ó túnbọ̀ gòsì ló wà. Ẹ̀ṣọ́ tó wáyé mọ́rẹ́ tó lè bá mi wa mọ́tò níṣẹ́ ni máa gbọ́ gàdá àti máa tètè máa bọ̀.
Ẹ ó yá, alfa alfa alfa. Kí ni tètè lọ síbi tí mò ń lọ? My dear, èló lélẹ̀?
100,000 ló wà mẹ́.
100,000. Owó yìí ti pọ̀ jù. Ṣé bí 40,000 mo péré mo sọ pé mo need?
Kò pọ̀ ju o. Ìlú téèyàn ń lọ, téèyàn ò ní fámìlì ń bẹ̀, kò sẹ́bí ẹ̀ kankan lọ́hùn-ún.
Kó tó sanwó hòtẹ́ẹ̀lì ọmọ yìí tó máa bá. Àwọn ọlọ́mọdé dẹ̀ jẹ́ kárí kò ṣe dáadáa. Èèyàn gbọ́dọ̀ lọ wá hòtẹ́ẹ̀lì, èèyàn gbọ́dọ̀ gbò tẹ́tí ò dá. Ọlọ́mọdé kan géèyàn lòún kílẹ̀ tó mọ̀. Mọ́sọ̀, ó máa wọ mọ́tò máa ṣe gbogbo ẹ̀ wá jẹun. Ó dẹ̀ ní nǹkan wọn l'Àbújá. So ìyẹn lèmi ṣe wò pé tó bá yàn bá mowó dání, tó bá ṣẹ́kù bẹ́tà jù kó má tó lọ. Ṣùgbọ́n ìkìlọ̀ ìkìlọ̀ kan ni o. Kò ṣe pé kó dábùjá tó ń sìn kó ló máa fẹ́rẹ́ dúdú mọ́ àwọn ọmọ èrè ajé àbẹ̀rẹ̀ àfọ̀nà náà wá ń bẹ̀rù. Má dọ̀bálẹ̀ fún mi. Tí o bá wà mí sí wọn máa wò pé torí pé ó jù lọ. Àbí torí pé olówó jù lọ ọkọ ẹ lọ, òun ló ṣe fẹ́ máa jẹ́ kọ́ ọmọ ẹ máa ṣe kíní kan. Wọn pé complaint tí màmá náà ń give mi ò like wo ṣe máa ṣe yẹn. Má máa ṣe bẹ́ẹ̀ yẹn fún mi mọ́ mi like.
Mo ní láti dúpẹ́ torí pé gbogbo nǹkan tó ń ṣe fún mi, tí ò bá sí òun ńkọ́, tí ò bá sí òun ńkọ́, ibo ni mo fẹ́. Hello. Ah, ẹ káàsán. Kí ló ṣe wọ́n? Wọ́n kú.
Ta ló kú?
Ẹ ní ẹ ẹ ní nígbà wo? Ah! Mo ó dà, mo ti gbọ́ sà. Máa pè yín. Ẹ èmi náà tún pè yín. Ah!
Ta ló kú sẹ́ sọ fún mi? Talk to me.
Daddy ni wọ́n sọ pé kú.
Daddy ẹ̀kọ́ ló kú béèrè dáadáa, mummy ẹ̀ náà máa sọ.
Daddy ló kú, daddy. Ah!
Mo ní kí n wá wo daddy mi, ó rẹ̀ wọ́n díẹ̀. Bá tẹ̀ ti dé ìgbà látẹ̀kùn, mo ní kí n kàn sáré ra yàrá provisions tí máa gbé fún ẹ̀yin àti wọn ni.
Ẹ́
Mo ní mo yà lọ ra provisions ló jẹ́ kí n pẹ́ kí n tó débi.
gbẹ́nu ẹ sọ̀hún. Ta ló tọrọ provision lọ́wọ́ ẹ? Dúró, ṣé èmi tí tó rẹ ọkọ mi, ṣé mo ní mi ò lè tọ́jú nǹkan mi ni? Àbí daddy ló complain fún ẹ pé òun ò rí provision mu nínú ilé yìí tó fi ń gbégbére provision bọ̀ ń bí?
Ẹ má bínú kò ní bẹ́ẹ̀.
Wọ́n á bẹ̀ o, wọ́n máa bẹ̀ lẹ́bẹ̀ ìyá o. Èmi ò fẹ́ wàhálà, jẹ́jẹ́ mi ni mo jókòó o. Mi ò ti rí ìyọkọ bọ́m̀bìtà àbí? Fún mi létí. Ẹ pẹ̀lẹ́ o jàre, òun ni kẹ́ bá mi bẹ̀, kẹ́ bá mi bẹ̀ kó má gbẹ̀mí lẹ́nu yín láìpẹ́ ọjọ́.
Mo gbọ́ pé ara yín ò yá náà ni, mo wá ní pé kí n wá wò yín. Tí mo dẹ̀ ṣe débí ńsìn, mo dẹ̀ kí mummy. Mo wá ṣàlàyé fún wọn pé ìgbà tí débí látàárọ̀ pé mo sáré yà lọ ra provisions ni. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, mi mọ nǹkan tí mo ṣe fún wọn.
Nígbà tó ń rojọ́ nísìn, tó ń tẹ́wọ́ pẹ̀, tó ń tẹ́wọ́ pẹ̀ alábòsí, ṣé kó ń wọlé nísìn kán mẹ́gbàá kọ́nà mi fún ẹni? Wo, ò gbọ́dọ̀ gbé provision wọnú ilé yìí o, má gbé wọnú ilé, kó gbé padà síbi tó ti ń gbé bọ̀, torí àkùkù mọ̀ ń tẹ kó sínú ẹ̀ gan náà alákọ̀ọ́rí.
Aya mi, pẹ̀lẹ́, ṣé kìí ṣe bí wọ́n ti bínú? Gbogbo tó bá ń fẹ́ nílé yìí, bàbá ẹ̀ má tẹ̀lé ọ̀rọ̀ ìyá yìí o.
Má jẹ́ kí daddy kú òpè wọ́n padà kọ́ obìnrin tó kú mummy ẹ̀ ló kú, kì í ṣe daddy. Daddy ò gbọ́dọ̀ kú, ẹlẹ́dàá mi ò dé ní jẹ́. Báwo daddy ṣe máa kú? Mummy, ètò ẹ̀rẹ̀ wá fòru rìn báyìí. Ọkọ mi ò sí nílé. Wọ́n lọ ṣiṣẹ́ l'Ábùjá.
Àbújá. Ọkàn yín náà ló kàn tún ń fà mí. Mo ní wá wà láàfíà yín wò. Ó sì máa wò ó, mo ti kúrò nílé tipẹ́. Olórí burúkú ni ọkọ̀ tó gbé mi. Ló bá bàjẹ́ sójú ọ̀nà náà ṣe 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 ṣe. Kó sì fún wa lówó ọkọ̀ wa padà ká wọ mọ́tò mi. Ó mọ̀ kọ́, ó ní rárá, àfi bóun bá tún ṣe tán lòun ó tó gbé wa. Èmi náà bá takùtì. Ṣé tán báyìí kò sì gbé mi débi tí mò ń lọ ni. Òun ló jẹ́ kílẹ̀ oṣù mi.
Báwọn onímọ́tò yẹn ṣe ń ṣe nìyẹn o. Bó jẹ́ lẹ́kọ̀ọ́ bíi náà ni. Kódà kó ń ṣe mọ́tò ₦50 kí mọ́tò bàjẹ́ báyìí, wọn ò ní fún yàn lówó. Ẹni tí ò bá ti lè dúró máa lọ fi wọ mọ́tò mi ni o. Wọ́n dẹ̀ máa ṣe títí títí tí ìgbà tó bá tó parí ẹ̀ náà ni.
Ọlọ́run ṣàánú mi.
Kí lẹ máa jẹ báyìí?
Oúnjẹ. Ẹ̀, ṣé ọ̀rọ̀ mi ò ti di àlejò tó fòru wọ̀lú báyìí? Igi dání ó jẹ. Má jẹ́ ń da ọ láàmú. Ṣùgbọ́n bó jẹ́ gàrí lásán kan fún mi kó jẹ́ wà mú.
Gàárì. Ó dẹ̀ máa tẹ́ yín lọ́rùn.
Tẹ́ mi lọ́rùn.
Ẹ jẹ́ lọ bá ìgbà tó èmi náà ti fẹ́ lọ sùn lẹ́fi dé yẹn. Àbí pẹ̀tẹ̀ dé láyọ̀.
Ṣeun, ṣeun aya mi.
Yes.
Ṣeun o. Ẹ̀yin lẹ kú lédè o.
Yes, ma'am.
Ṣeun o.
Ẹ bá yín já omi yẹn sí.
Ẹ má ṣe yọnu, mo lọ fara lélẹ̀.
Tẹ́ bá ti mú tán, ẹ ṣàfàbọ̀ ìsílẹ̀ bẹ̀, èmi á máa gbé abọ́ yẹn wọlé láàárọ̀ ọ̀la.
Ó dàárọ̀. Kò burú. Ó ṣeun o.
Yes.
Ó dàárọ̀ o.
Yes.
Nǹkan ìjọ fún mi májèlé jẹ. Gàrí kí náà ti ń ṣòkú lọ́rùn. Rè ń mójú wáyé. Èmi ìyá Adé Olúwaṣọlá mo kú tì. Ṣíọ gàrí rè tó tún gbẹ dáadáa. Oúnjẹ májèlé. Mo tún fẹ́ mu láàárọ̀ yìí, mo tún bu nǹkan mi omi. Ilé ìtọ́kàn lọ́wọ́ àwọn ẹ̀wà má gbé sínú àwọn.
Ẹ̀yà kí ló dé tí o kó oògùn sílẹ̀ báyìí? Ṣé kò sí?
Inú ló ń wọ́rì mi látàárọ̀, mo ti múra tán pé kí n jáde. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí yàgbẹ́ nìyẹn. Mo ti lọ sí tọ́lẹ̀tì tó ẹ̀ márùn-ún pé mi ò rí. Mo ṣẹ̀tún wá ní kí n tó lògùn ilé mi.
Pẹ̀lẹ́. Ó tí ẹ béèrè nípa ibi tí mo lọ.
Ẹ má bínú, nǹkan tó ṣe mí ìnà jẹ́ kí n rántí béèrè. Báwo wà níbi tẹ́ lọ báyìí?
Anyway, wọ́n ti gbé wọn kúrò ní church.
Olúwa ṣe wọn, ara wọn ti yá.
Ìyá àbí ti báwo? Ṣé gbogbo èèyàn tí wọ́n bá gbé kúrò ní church ní ara ẹ̀ ti yá ni? Ìgbà tí pásítọ̀ sọ pé òun gbàdúrà gbàdúrà títí, ìpè tí òun rí improvement ni wọ́n ṣàpè wọ́n pé wọ́n kọ́ wọn mọ́ mi, pé bóyá tí wọ́n bá máa fi ẹsẹ̀ lé tọ̀.
Nǹkan tó tún le tó bẹ̀ yẹn ni.
Mo pe ìyàwó wọn, ìyàwó wọn sọ pé àwọn máa pè mí padà, wọn ò dẹ̀ tí pè mí. Bóyá tí wọ́n bá pè mí, wọ́n bá fún mi ládẹ́sẹ̀, èmi náà lọ wò wọ́n. Ẹ jọ̀ọ́, ṣé mo ti ẹ̀rọ anything tí mo lè jẹ? Àti ń bọ̀ pẹ̀lẹ́.
Àwọn jẹ́ wà.
Bóyá tó bá ti ṣe tán kó bá mi get oúnjẹ sórí dining.
Ẹ ṣe bí wọ́n ti ń gbọ́n sẹ́ ẹyin lọ́wọ́ yàrá ti ń gbọ́n sẹ́.
Ta ló sọ gbọ̀nsẹ̀ yìí wo gbọ̀nsẹ̀ kọ́? Mi ò sọ pé mo fẹ́ gbọ̀nsẹ̀, ọgbọ́n ni mo dájàre. Ìgbà tí mo rí pé ọ̀tọ̀ níbi a ní ẹ lọ, ọ̀tọ̀ níbi tẹ́ ń gbà. Ṣé bí mo ti ní tó bá ti dé kẹ́ ẹ sọ fún pé kò woṣẹ́. Ẹ ẹ̀ sọ nǹkan kan, ẹ kàn ń wò, ẹ ti ẹ̀kàn ń sọ kótíkótí. Tí ò bá woṣẹ́, báwo ni ohun tá a dá lọ́gbọ́n, báwo ló fẹ́ ṣe débi tó rọ ọ̀dọ̀ ìyàwó ẹ̀ náà kí gbogbo ẹ lè wọnú ara kí iṣẹ́ lè ṣe.
Ṣé n fọ́ kí n ti pín ibi pẹlẹbẹ mọ́lẹ̀ jẹ́?
Kò ṣe é mú báyìí o, ibi rogodo ló dá o, ibi rogodo ni. Èwo ni pẹlẹbẹ? Ẹ wá wọlé nísìn, ṣé ń gbọ́ mi? Ẹ wọlé, ẹ lọ bá èmi ti ń lọ gbọ̀nsẹ̀ báyìí. Ẹ̀yin ẹ wọlé kẹ́ ẹ sọ fún pé kò yẹ̀ṣẹ́ wò. Tó bá yẹ̀ṣẹ́ wò nísìn, tẹ́ sọ tíbi tẹ́ ẹ ní kẹ́ sọ yẹn, tẹ́ bá ti jùlọ kí iṣẹ́ lọ dáhùn láàrin òun pẹ̀lú ìyàwó ẹ.
Ṣe gbọ́ kí n wọlé kí n lọ ṣàlàyé.
Ẹ mú wọlé kẹ́ lọ ṣàlàyé fún mi gbọ̀nsẹ̀.
Mo ti gbọ́.
Ẹ dẹ̀ lẹ́ni derú lerú ń tọ̀, ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe náà?
Kó o bá ti ṣe gàtọ̀ kó tètè máa bọ́ o. Jíbádé. Ńlẹ̀. Wẹ́rẹ́ ẹ̀gbọ́n rẹ̀, ara rẹ̀ ti gbé kọ́kọ́, àlàáfíà ti dé.
In fact, mo rí ẹ̀gbọ́n mi, inú mi dùn. Ẹ wo bàbá, ẹ mọṣẹ́ gan, ẹ try gan. In fact, ẹ jọ mí lójú.
Ẹ ṣe mi náà wọ́n ya kó dúpẹ́. Ẹ ṣe mi.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Wọ́n kó káwọn, wọ́n kó káwọn. Káwọn yà.
Ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ẹ ṣì wá, ẹ ṣì wá. Àwa jùrù wá bírù yọ wá wá jùrù wá yìí. Bírù yọ bírù wọ́n ò káre, wọ́n ò káre.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Wẹ́rì mi, èmi ẹ̀ ń dèrú fúnra ara mi, èmi olú ẹ̀ ń dèrú.
Ewéré pé ṣé ogun rẹ̀ jẹ́ ṣé ewéré kú kàn.
Ẹ daddy, iṣẹ́ rí èyí torí ó níbi tí èmi náà fẹ́ lọ kó tó di pé mo wá síbí. Ẹ jẹ́ kí yé èmi tètè máa lọ. Ẹ bá dẹ̀ tún máa yọjú sí yín. Ṣé gbọ́ sá?
Ẹ o ti yà lẹ́yìn.
Bẹ́ẹ̀ni sá, ẹ ṣé gan sá. Yes sá.
Wá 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 wá, o máa lọ wá yẹn nílé olúwo. Ṣó ń yẹ kó yẹ ń wo? Wo wélé lọ wá yẹn. Kó sì tọrọ, kó sì kọ́ bọ̀ nẹ́, mú wọn, kó fi bá wọn nẹ gbólóhùn.
Iṣẹ́ pé nǹkan tẹ́ ẹ̀ sọ ni pé kémi náà wo bí ìgbésí ayé mi ṣe ń lọ.
Ṣó ń yẹ kó léwo?
Ok, mo ti bọ̀.
Mú owó orú oyè mọ̀rọ̀. Kò káre, ó tún rúpọ̀ ìbílẹ̀, ilẹ̀ ìbátẹ̀pẹ́, ogun dáméje odùkọ́ni nílẹ̀ Oòduà, kọ́rọ̀ barújú ifá àbí.
Níbo?
Ń bọ̀, ń bọ̀.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ bàbá? Ẹ sọ fún mi kí lẹ rí.
Ẹ̀jẹ̀ mọ́rin o, kò ṣe sẹ́ẹ̀tì oúnjẹ yẹn wà.
Oúnjẹ àbí? Báwo ni ara ẹ?
Ó ti lọ́lẹ̀.
Mo mọ̀ pé gbọ́dọ̀ wà òkè. Mo mọ̀ pé ara ẹ ti máa yá torí iṣẹ́ mi tó fẹ́ ṣe. Ó rí pé olórí burúkú ni ẹ. Ó rí pé ìyàwó tí wọ́n fi ṣépè fún ìyàwó ni wọ̀ ẹ́. Ìkà ni ẹ́, ìkà, ìkà ni ẹ́. Ìwọ anyway afẹ́fẹ́ ti fẹ́ àti rí fúra adìyẹ. Ìwọ ládùúgbò gbogbo nǹkan tí mo ṣe fún ẹ. Ládùúgbò gbogbo ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ fún mi tó sọ sí mi wípé ìwọ èmi á lọ síta, màá lọ ṣe àjò, wá ṣe àjò, wá ṣe àjò fún mi, màá dẹ̀ sọ fún ẹ gẹ́gẹ́ bí ìyàwó tí mo fẹ́ sínú ilé. Ìwà àwọn ọmọ àjò yẹn wàá bàjẹ́ pé mi lára. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àṣà ìrẹ̀ ni ẹ, àṣà ìrẹ̀ ló ṣe mí. Ìwọ ò fẹ́ jẹ́ kí èmi ní lárí, ìwọ lè fẹ́ máa ní lárí. Ó wá kó owó orí burúkú, ó kó owó ṣì, wàá kó fún mi, wàá sọ pé kí n máa fi ṣe nǹkan. So èmi ò lè ṣiṣẹ́ fúnra mi kí n rí owó fúnra mi. Òyìnbó lórí ìkà ni ẹ, ìkà ni ẹ. Ọmọ yẹn sọ fún mi pé mi gbárùgbó, mo lè gbà bẹ́ẹ̀, mo accept torí ìfẹ́ tó wà láàárín àwa méjèèjì ni. Wọ́n á fẹ́ fi bí sú mi, ṣó jẹ́ mi sọ fún ẹ kó tó pa mí, èmi ni màá kọ́kọ́ pa ẹ́. Olórí burúkú ìyàwó tó fi ṣe pé fún ìyàwó idiot.
Dáàdì Bíọ́lá, Dáàdì Bíọ́lá, èmi àwọn ọlọ́mọ ṣàánú mi o, èmi. Ayé yìí máa ga o. Pẹ̀lú mo ṣe ṣe pẹ̀lú ọmọkùnrin tó èmi lèmi bá nǹkan tó ṣe sínú ilé jẹ́. Ọ̀rọ̀ yín wáyé mi wà yìí. Ìlú Ìjẹ̀bú àdúgbò ló lọ. Wọ́n sì lọ kó kọ́ bànújẹ́ fún lọ́hùn. Ẹ̀jọ̀ kí ló gbà lọ́wọ́ àwọn èèyàn yìí náà? Ẹ̀wẹ̀ tí mo tún pẹ̀lú ìyá ara mo ṣọ́ọ̀bù tí mo ṣe pé kí n lè gbọ́n jẹ́ fún kí n lè ṣe gbogbo ẹ̀fún látẹ̀kùn. Orúnkún mi bó ṣe wà. Ìdọ̀dọ̀ gbọ́njẹ tó kó lè jò sórí ìdè kù.
Ẹ rà sir.
Ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́.
Yes sir. Yes sir. Daddy. Ìyàwó mi tí ẹ sọ pé ẹ fẹ́ rí, ẹ fẹ́ bá lọ́rọ̀, ìgbé kí n mú wa, òun ni ìyá Bíọ́lá.
Ẹ aya mi, ẹ ǹlẹ́.
Mọ́mí Bíọ́lá ló.
Ẹ pẹ̀lẹ́. Ìyàwó, ọ̀rọ̀ rí ń pe ẹ̀hún ẹ̀, ọ̀rọ̀ náà lágbára o. Torí fọkódé lè jèrè àwọn ọmọ rẹ̀ ń wà. Torí kó lè jèrè wọn ń wá o. Ní má lé ọ̀rọ̀ náà wò, ìwà tí yọkọ rẹ̀ rí mi bá láàárín rẹ̀. Àárín wọn lé sí o. Ẹ méjèèjì wọn kẹ́ máa ṣe búra. Nọ́ọ̀sì kẹrẹ máa búra náà o.
Bàbá, èmi ò ní mi ò búra o, màá búra. Ṣùgbọ́n èmi ò mọ kankan pa nǹkan tó ṣe ọmọ yìí rárá. A dẹ̀ ti lọ káàkiri tẹ́lẹ̀ tó yẹ pé gbogbo nǹkan tó lọ fi búra fún wa ṣe náà ń padà lọ ọlọ́rọ̀.
Ìwé ìṣìfọ̀ ọmọ ẹnì kan lọ́lẹ̀ kóródó kọ̀fọ́ ẹni rí wa. Wọ́n máa búra. Wọ́n máa búra, wọ́n dẹ̀ gbọ́dọ̀ bu nọ́ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ń wà, édọ̀sẹ̀ mú ẹ̀.
Nítorí kò yé mi, gbogbo ẹ̀ tí ẹ ti wá dojú mọ́ mi. Ẹ dúró náà, tá gbọ̀ngàn ni ó ń dá gbogbo wàhálà yìí tó àbírú.
Bàbá,
Àwọn méjèèjì máa búra.
ẹ kú kalẹ̀.
Aya mi yé mi ńlẹ̀.
Ó ẹ̀ǹlẹ́ ọ̀hún. Ẹ̀yin náà ti dé rí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin bàbá.
Mò ń dáhùn o.
Adé mo ní ìyá wa wò.
Adé. Adé ti lọ Èkó, ààrẹ ti yá ọ̀rẹ́. Adé ti lọ Èkó.
Ó ti lọ Èkó.
Ó ti lọ Èkó.
Ṣé ẹ̀rọ ọmọ yìí? Ẹ ṣé kò wá yẹ kó pè mí lórí aago kó sọ fún mi pé ara òun dẹ̀ ti yá, òun ti lọ Èkó o. Àmọ́ mo ṣáà tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ara ọmọ mi yá. Bàbá, ẹ ṣeun, ẹ kú ọwọ́ mi. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ jẹ́ máa lọ, màá dẹ̀ padà wá yọjú.
Ṣó ń tẹ̀dá máì lọ padà ìbé. Wo ọ̀rọ̀ kan wà nílẹ̀ Ramdu níbẹ̀ o. Ìwọ àti ìyàwó rẹ, ọ̀rọ̀ ẹ méjèèjì, àárín wọn rí ọ̀rọ̀ yẹn ro ń wà. Mo ti lé wò, àárín wọn ń wà o. Wọ́n kẹ́ máa ṣe búra lọ́sẹ̀ yìí.
Èṣù ọ̀sẹ̀ ń bọ̀, ọ̀sẹ̀ rẹ má búra náà o.
Bàbá, ẹ ní n tó wà nílẹ̀ yìí, àárín èmi àti.
Mò ń dáhùn. Àárín ẹ méjèèjì mo wá sí.
Ó dẹ̀ di dandan ká búra.
Wọ́n máa búra o.
Ìyá Abíọ́lá, ṣé o ti gbọ́? Ṣé wàá dẹ̀ lè búra?
Èmi àbúrò àtọ̀rọ̀gùn mi dá mi lójú.
Ó ti tán, bàbá, èmi náà ṣe tán àti búra.
Ó ti parí.
Tó tán, ó ti dáa.
Ó ti tán nítorí fọ kí arábìnrin kó lè jèrè àwọn ọmọ rẹ̀ dẹ̀ ń wá o.
Èmi náà jèrè àwọn ọmọ tèmi náà. Èmi náà jèrè àwọn ọmọ tèmi.
Àǹtí mi, mo kàn fẹ́ kó àwọn ọmọ yín lọ sí kí sáré kó àwọn ọmọ yín lọ máa gbọ́n padà wá fún yín. Níwọ̀n ìgbà tí wọ́n ti wọlé, á padà wá bá yín ṣeré.
Ìyá Bímbọ́, òun náà tọ́ fún mi o. Ṣé kìí ṣe pé wà tọkọ ẹ já ṣá?
Mi ì lè parọ́ fún yín. Òkú ò lè farapamọ́ fẹ́ni tó máa sìn. Èmi àti ọkọ mi àtàwọn ọmọ yín fẹ́ sáré lọ síbì kan ni.
Tó bá rí bẹ́ẹ̀, túbọ̀ mẹ́lẹ́rìí dòdò ẹ̀ tán kí n wọlé lọ ṣe oúnjẹ fún ẹ.
Omi ara wa bìrè kí n bá ti gbé ń wá ilé kan náà láàrin èlì síjọ mẹ́ta. Kọ̀rọ̀jọ̀gbọ́n mi ṣàwọnú gbó ìjòkun ọ̀rọ̀ wẹ̀ mi ṣàwọ̀ ẹ̀bà ọ̀dàn mi àwọ̀ mi àwọ̀ àwọ̀ òjòlá right adìyẹ èrìgì àlẹ́ fún ẹ̀ má jagbọ́n òbí kérìgì àlẹ́ jagbọ́n òbí ojú ti mọ́. Ó yá gbà lọ́wọ́ mi kó mu gbé mu gbé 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 kó mu gbé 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 kó mu. Náà dáyà òun.
Bàbá, ọjọ́ mẹ́ta lẹ pé o.
Ọjọ́ mẹ́ta láàrin ènìyàn sọjọ́ mẹ́ta wà gbúrò dédé yẹ náyà rẹ̀ dín máa kó jáde.
Ó ti dáa, ó ti dáa. Àmélòó lọ́jọ́ mẹ́ta fi ń kú?
Kọ́pùra tọ́ḿbìlà fi ń bú àwọn ẹgbẹ́ rẹ̀ ti débi wọ́n ti gbé tọ́ḿbìlà mi lọ. Bí tọ́ḿbìlà dẹ̀ gbà níbẹ̀ ra.
Ara mẹ́rin rí o.
Irọ́ èṣìbẹ́ ṣíkẹ́ dẹ̀yìn èṣìbẹ́ máa wọ̀ ṣíkẹ́ dẹ̀yìn bẹ́ẹ̀ ti ń wá padà. Irọ́ irọ́ ìwọ wọ́n lè ní kọ̀ọ̀kan níbẹ̀ o, wọ́n ní pò níbẹ̀ ìwọ wọ́n ní pò níbẹ̀ wọ́n nẹ̀bi kíbi lọ wò kó lẹ́yìn 16 wọ́n máa kúrò níbẹ̀ irọ́ wọ́n lè ní kọ̀ọ̀kan níbẹ̀ irọ́ òpá wọ́n lè pò.
Ẹ bá mi mú díẹ̀ sí i.
Bàbá tọ́ḿbìlà tẹ sọ pé wọ́n gbé lọ, òun náà mo á rí lọ́wọ́ èèyàn bíbá ẹ̀ tí wọ́n lè fẹ́ bá yín gbẹ̀ wá náà tí mo padà.
Ẹ tọ́ḿbìlà mi àwọn tí mú dẹ̀yìn àwọn wọ́n ṣe wọ́n mú dẹ̀yìn bí sọ wẹ́ rúkúrú ní ṣe wẹ́.
Máa mú díẹ̀ sí i. Ẹ bá mú díẹ̀ sí i, mo mú díẹ̀ sí i, mo máa mú díẹ̀ sí i.
Ara rẹ̀ yá.
Àwọn ẹ̀kọ́ jọ mẹ́ta.
Ṣàlàáfíà ni. Ọjọ́ mẹ́ta, àwọn ọmọ mi ń kọ́.
Ẹ tiẹ̀ sọ fún wa pé ń bọ̀ rárá.
Ẹ mo ní kí n tún wá wà láàfíà ọmọ mi wò náà ni.
Ẹ ṣe àdúpẹ́.
Ẹ òun náà ń kọ́.
Wọ́n sì ń lè.
Ó dà ní ẹ ohun tí mo bá yín mú bọ̀ yìí, eléyìí ò wá ní pẹ́ rárá, lọ bá ń dà. Kọkọ ẹ lè rí ń jẹ bó bá ṣe ń dé.
Mọ́mí, ọbẹ̀ máa ní.
Ẹ ọbẹ̀ ni, ọbẹ̀ ni. Ọkọ ẹ máa ń láìkí ẹ, ó fẹ́ràn ẹ gan láti kékeré báyìí, ó fẹ́ràn ọ̀rọ̀ ọbẹ̀ bẹ́ẹ̀ mo ṣe ní bá ṣe wá.
Bàbá ń gbà tí kì í ṣe pé bẹ́ẹ̀ bá débi ẹ̀yìn rí nǹkan tẹ̀ máa jẹ àbí pé kò sí tọmọ yín máa jẹ ń bí.
N tí mo ṣe lálàyé ni wípé ọwọ́ tí mo fi ń ṣe bẹ̀ bí ó yàtọ̀ sí èyí tí àgbàlagbà fi máa ṣe bẹ̀. Ọ̀pẹ́ tèmi ó ti mọ̀ ọ́ jẹ láti ilẹ̀ wá, ó ti mọ́ lára. Ó ní kó bá ń fún jẹ tó bá ti dé. Èmi dẹ̀ ti ń pè mí náà kẹ́sọ́ oúnjẹ fẹ́mi náà kémi náà jẹun.
Yeah.
Yes.
Lónà kí ló dé tí mọ́mísì mi gbé ọbẹ̀ fún ẹ? Tí wọ́n ní kó gbé fún mi àbí wọ́n tiẹ̀ ní pé kó dà sínú ọbẹ̀ mọ́ ọbẹ̀ tó wà nílé kó dẹ̀ wọ́n mọ̀ ẹ́. Kí ló dé tí ò ṣe nǹkan tí wọ́n ní kó ṣe?
Mi ò lè ṣe. Màmá mi máa bọ̀ láti abúlé kan máa gbọ́ bẹ̀ wá. Kọ́ máa ní kí n máa dà mọ́bẹ̀ lójoojúmọ́. Tó o bá gbégi wá, wá gbédé. Wọ́n tún wá ṣe balùwàkú ẹ̀, ìtọ́gbé wá gbẹ̀yìn, ẹja kíká ẹjẹ ẹ̀gùn. Tí gbogbo ayé rà jẹ lẹ́kọ̀ọ́. Òun lè ṣe ránṣẹ́ wà lọ́gbẹ́ wa látàbúlé. Kí ló special nípa ẹ̀? Tó o bá rẹ́ni sọ fún ẹ, máa jẹ́ kó mọ̀ wípé ìwà tí ìyá ẹ ń wù yìí, ìwà burúkú ayérayé ni.
Àwọn ìyá alájà ẹ̀ ló máa hùwà burúkú.
Ṣé o gbọ́?
Fọláyí mi, àwọn ìyá alájà yàlàyàlà ẹ̀, àwọn ló máa hùwà burúkú.
Èmi màmá bú yẹn. Ìyá mi náà bú yẹn, èmi náà bá wí yẹn o. Màá dẹ̀ wá bá wọn fà lálẹ́ yìí, màá jẹ́ kó yé wọn pé ìkòkò ní gbomi kó gbẹ̀yìn torí mi ò kí ṣe kókó.
Bàbá tó dẹ̀ pariwo lé mi lórí nínú ilé tó wọn ní pẹ́.
Mọ́mí Bíọ́lá ò gbọ́dọ̀ lọ síbi kankan. O ò gbọ́dọ̀ jáde.
Níbo? Kò sí tó jọ gbogbo tó bá mọ̀ mo ṣetán láti kọ́ ẹrù mi.
O ò gbọ́dọ̀ jáde. Mo ṣe èmi lọ́kọ ẹ̀ àbí wọ́n lọ́kọ lóde. Mọ́mí Bíọ́lá.
Kó o lè mọ̀ pé mo gbọ́ gbogbo tó ń sọ.
Màmá ẹ tún lẹ tí mo gìrì.
Mo lẹ̀ mọ́ nínú ilé ọmọ mi, mo lẹ̀ tí mọ́.
Màmá mi ìṣòro ogun yín o. Mo lè ti pọ́n yín lé tó gbogbo àpọ́nlé tí mo lè fún yàn ni mo ti fún yín láyé yìí. Ẹ máa bọ̀ láti ilé ìlú yín, ẹ gbẹ́ bàdá ní, ẹ tún ṣe bẹ̀ sínú abọ́, tẹ bá gbé débi ẹ̀ máa ní kí n máa dà mọ́nú ọbẹ̀. Ẹ bá fẹjọ́ sọmọ yá náà fẹ́ sí ẹ fẹ́ jẹ́ nú ọkọ̀ ni. Èmi ò gbọ́dọ̀ arú ẹ̀yẹn mọ́nú ọbẹ̀ tèmi mọ́ o. Àti gbogbo tí mo gbà fún yín tẹ́lẹ̀ yẹn, oṣù tó gẹ́ gbogbo àpọ́nlé tó fún yàn ni mo ti fún yín. Bẹ́ẹ̀ ṣe sọ pé ìfọ̀pọ̀nlé yìí, èmi ò sẹ́ni tí fẹ́ báyìí sọ náà. Jù pé ọbẹ̀ tí tẹ gbé wáyìí, ọbẹ̀ tẹ gbé wáyìí, ẹ̀yin fúnra ilẹ̀ máa jẹ nǹkan kò sẹ́ni mi dẹ̀ ń dá mọ́nú ọbẹ̀ tèmi.
Dúró dúró dúró, jẹ́ sọ ní kọ̀ọ̀kan. Èyí tó ń dùn ẹnu ẹ̀ náà ò tí ì yé mi. Ipe mo gbé ọbẹ̀ wá láti ilé mi tí mo mọ̀ pé ọmọ mi fẹ́ràn láti kékeré, ọmọ tí mo bí nínú mi tí mo mọ tó fẹ́ràn tí mo sè é wá fún, ṣé ìyẹn ló dùn ẹ́ ni àbí tí pé o fún mi lóúnjẹ tí mi ò jẹ, tí mi ò ní jẹ́ kó fún mi ní wọn jẹ? Èwo ló dùn ẹ́ mẹ́ kó já sọ?
Èmi ò tiẹ̀ mọ̀ màmá, ọdún nípa kan sọ fún yín ni pé ọbẹ̀ yín tẹ gbé wáyìí, ẹ̀yin lẹ máa jẹ. Ọbẹ̀ tẹ gbé wáyìí, mi ò ní dà mọ́nú ọbẹ̀, ẹ̀yin lẹ máa jẹ ọbẹ̀ yín tó jẹ́ ló wá ń bí yín nínú. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí ju pé ẹ̀yin lẹ máa jẹ ọbẹ̀, mi lè dábẹ̀ yín mọ́nú ọbẹ̀. Ó bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ó ti wá jà, mo rí pé o ní mi sínú gan tẹ́lẹ̀tẹ́lẹ̀, o dẹ̀ ti fẹ́ bá mi jà. Ṣó wá ní alẹ́ yìí náà ni kò ní di ọ̀la, wàá nà mí o. Fọláyí mi, wàá nà mí.
Èmi ò ní náà yẹn, mi ò ní bá yín jà, èmi ò lè fọwọ́ kàn yín torí mi fẹ́ kí ìyàwó ọmọ náà mi ò ní fọ́ mi kàn yín.
Ó máa nà mí pa, ó máa nà mí pa. Ó ní mo ti ẹ̀ ń dára mi láàmú sí i, kò sí ní tó yẹ kí n dára mi láàmú lé lórí. Ebe ẹlẹ́sìn ẹ̀ ló fẹ́ yọ síta yìí, ọjọ́ ẹ̀sìn ẹ̀ ti pé.
Lọ́nà wo?
Tí pé o fẹ́ kà ní mò ń dúró de kó o kà bòròbòrò bí àjẹ́, ṣé bá ti jọ fetí gbọ́, ó máa tó kà wá ṣẹ̀sín, wọ́n lẹ̀ lóko pa.
Irọ́ lẹ pa.
Inú ilé yẹn ni wọ́n lè wà, ó gbọ́ mi àbí? Kò burú, mo bẹ́ẹ̀ lé mọ́. Wò ó, kó o kà ní mò ń dúró de, wá ṣẹlẹ́yìn àwọn aṣọ ẹ lóko pa.
Irọ́ ni.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Kò sí ohun tó jọ màmá. Èmi fẹ́ lọ sùn mí ráyè títí yín. Tó bá bí jẹ́ bí tẹ fojú sí nìyẹn, ọ̀nà ò gbàbẹ̀ lọ. Kò dẹ̀ sí ohun tó jọ láéláé. Mo kọ̀.
Àjọṣe ju èmi àti ẹ, aṣojú èmi àti ẹ ní ilé yìí, ṣó ti gbọ́? Àjẹ́ àjẹ́, ò lè gbọ́ ọmọ mi lọ́wọ́ mi, ò lè gbọ́ òkò àti pure water ni wọ́n á fi pa ẹ́ dànù. Àjẹ́. Ajíbádé.
Ah, mọ́mí.
Bọ́ síbí, bọ́ síbí, bọ́ síbí. Mo ti ń lọ.
Mọ́mí. Ibo ni ẹ̀ ń gbé báàgì lọ?
Mo ń lọ lé mi nì. Àbí ó ṣáà níbi tí mo ti wá.
Kí ló dé? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹ àbí ṣé torí ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Mo ti sọ fún yín pé kẹ́ ẹ take it easy. A ṣáà ti settle ẹ̀ now. A ti settle ẹ̀ and mo dẹ̀ sọ fún yín pé irú ò lè ṣẹlẹ̀ mọ́.
Ṣé ó dìgbà tí ìyàwó ẹ̀ bá kúkú wá yọ ẹ ọ̀rẹ́ báyìí tó bẹ̀rẹ̀ sí í fín mi, tó bẹ̀rẹ̀ sí í fín mi, ńgbà náà ni màá tó mọ̀ pé ó yẹ kí n kọrí síbi tí mo ti wá? Àbí inú yàrá ìkọ́ ló wà lálẹ́ àná nígbà tí ìyàwó ẹ̀ pè mí sí sitting room bí tó bò mí mọ́lẹ̀, kí lórí ṣe sí?
Ọmọ mi ẹ kàn mix everything up ni now. Ẹ ṣe rí ìgbà tó wá bá yín ní sitting room bíi tí ó dàbí ẹni pé ẹ̀yin àti ẹ fẹ́ ní gbólóhùn àsọ tó máa padà wọlé báyìí. Mo bá rí mo pariwo mọ́.
Ẹnu sọ́hùn, gbẹ́nu ẹ sọ́hùn, gbé gbogbo ẹnu ẹ sọ́hùn, òpònú afọ́fúngbẹ́mu. Ẹ̀mí tí ẹ̀rí ẹ bá wì nígbà tó jẹ́ pé ẹgbẹ́ èmi ìyá ẹ̀ òun ló fẹ́ níyàwó, kí lẹ́nu ẹ ṣe fẹ́ kà tó lajú ẹ méjèèjì lẹ́ẹ̀kan dandan báyìí tó o fi ríran rí àwọn ọ̀ṣọ́rọ́ ọlọ́mọge ní títì kó o fẹ́ láwọn tó máa sọ fún wípé jókòó síbi tí wọ́n á dẹ̀ jókòó síbẹ̀, àfẹ̀yí tó jù ẹ lọ lọ́jọ́ orí ẹgbẹ́ mi ló lọ fẹ́ níyàwó. Nígbà tó bá yá sí ìyàwó ẹ̀ á ní kí n dùbúlẹ̀ báyìí kó n bẹ̀rẹ̀ sí gùn mí kàṣàkàṣà, nígbà náà màá tó kọrí lé mi kò jẹ́ mò ń lọ.
Ẹ wò mọ́mí ju gbogbo ẹ̀ lẹ́ lọ kankan.
Jíbádé, má jẹ́ ẹgbẹ́ ìjà o.
Mọ́mí ẹ lè lọ sẹ́.
Máa ṣépè fún ẹ o.
Mọ́mí ẹ lè lọ, ẹ lè fọ̀dọ̀ ẹ wọ ẹ lè fọ̀dọ̀ mílẹ̀.
Máa ṣépè fẹ́rù mi lẹ̀ o.
Mọ́mí ẹ lè lọ bí kankan mọ́mí.
Fẹ́rù mi lẹ̀ o. Jíbádé, fẹ́rù mi lẹ̀.
Ẹ lè lọ bí kankan.
Ọlọ́run ẹ̀rí, Ọlọ́run ààbò, ọba tó mọ ohun gbogbo tó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ o fún gbogbo rẹ̀ lórí mi, lórí ọmọ, lórí ọkọ, lórí ìdílé. Àmọ́ gbogbo ogun tó wá dìde sí mi, wá jà fún mi, jà fún mi Ọlọ́run, torí wọ́n lọ́ba tó ní ọwọ́ nìkan lọ́ba tó lè ṣe. Torí wọ́n lọ́ba wí má yẹun, asọ̀rọ̀ má tàsé, ọba tó ń jẹ́ mi ni èmi ni má ṣe bẹ̀rù. Gbogbo àwọn tó sápamọ́ sí bàbá ní kọ̀kọ̀ yìí, tó ní mi lára ìdílé ọkọ mi yìí, Olúwa bá mi pa wọ́n rẹ́. Jẹ́ kí wọ́n fi gbogbo fọwọ́ ara wọn ṣera wọn. Nítorí tẹ́lú bá fàjù, wọn lórí ẹ̀ ló fà á lé. Sáàmù náà ni Olúwa gbà mí lọ́wọ́ àtà ilé ọ̀tá òde. Mo bẹ̀, mo tọrọ, mo bẹ̀bẹ̀ o. Ṣàánú mi. Jehovah, Jésù Kristi, Michael mímọ́ bàbá wa àtọlọ́run wa, alẹ́wí lè ṣe ọba ìyanu, ọba mi òkìkí mọ́lẹ̀ wá tó mọ́lẹ̀ bùrà bí aṣọ. Ọlọ́run àánú, Ọlọ́run àbọ̀, Ọlọ́run ẹ̀rí, ọba tó ń ṣe gbogbo nínú gbogbo. Ọba mi tí kò ṣe ohun tí mo pè ọ́ sọ̀kalẹ̀ wákàtí, Olúwa dìde kó wá jà fún mi. Gbogbo ọ̀nà tí wọ́n lè bá ṣe ọ́, Olúwa dáríjì mi. Lẹ́yìn dáríjì ẹ̀ṣẹ̀, Olúwa yà mí sí mímọ́. Àánú lẹ́lẹ́ṣẹ̀ yìí jẹ́, Olúwa fàánú gbọ́ tèmi. Ọlọ́run o, mo pè é pé gbogbo ogun tó dìde sí mi, gbogbo ogun tó dìde sí mi ní ọkọ pátápátá, gbogbo ogun tó dìde sí mi, tó dìde sí àwọn ọmọ mi, Olúwa jẹ́ kí lè lànà kó gbé mi. Bó ṣe pa Fáráò àtọ gbogbo àtọwọ́jọ ogun rẹ̀ lọ́jọ́ wọn ní sóòkù pupa, gbogbo ọ̀tá tó dìde ogun sí mi, Olúwa bá mi pa wọ́n rẹ́, ṣèlúbọ́ mi pa múnú fún wọn ni wọ́n lára ní gbogbo ọ̀nà. Olúwa, ìwọ ló mú Gòláyà Dáfídì ọmọ kékeré tó fi borí Gòláyátì lọ́jọ́ wọn ni. Ǹjẹ́ gbogbo ogun tó dìde sí mi, mo bẹ̀ ẹ́, mo tọrọ, mo bẹ̀bẹ̀, Olúwa gbé mi borí. Ọfà kékeré báyìí ló ta wọn lórí, ṣùgbọ́n torí pé àṣẹ wà ń bẹ̀, ó di ẹni lẹ́lẹ̀. Gbogbo àwọn tó sùn tó jí tó ń parọ́ mọ́ mi, ohun tí mi ò mọwọ́ tí mi ò mẹsẹ̀, tó ń dìlé mi lórí, ẹrù tọ́rùn wọn ò lè gbà, Olúwa bá mi dìlé wọn lórí. Gbogbo ẹnikẹ́ni tó sápamọ́ sí kọ̀kọ̀, tó ní mi lára, tó ní ayé mi lára, tó ní ayé ọmọ mi lára, tó ní ìdílé mi lára, Olúwa gbé ìnira padà sínú ayé wọn. Gbogbo ẹni tó jọ pawọ́pọ̀ tó ṣe ibi yìí, Olúwa jẹ́ kó ṣẹ̀sín lójú mi. Gbogbo ẹni tó jọ ṣèkà yìí, Olúwa jẹ́ kó ṣẹ̀sín lójú mi. Wọ́n fún mi ní ẹ̀mí àtọ ọmọ mi ní nǹkan tá àmọ̀ jẹ, wọ́n pè mí lórúkọ tí mi ò mọ̀, Olúwa fi wọ́n ṣẹ̀sín, pa wọ́n rẹ́. Olúwa jà fún mi, dì mí mú gbogbo ogun ayé pátápátá, ogun ìdílé ọkọ yìí. Back to sender lórúkọ Jésù. Olúwa ṣe bẹ́ẹ̀.
Ti ṣe rí yín, ẹ̀mí Ọlọ́run rán mi sí yín. Ṣùgbọ́n síwájú, ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ tẹríba ní orúkọ Jésù. Jehovah Jésù Kristi, Michael mímọ́, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, súre fún ọmọ rẹ, gbàdúrà fún ìyá wa, ṣẹ́gun fún wọn.
Mímọ́, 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 kábíyèsí.
Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah. Ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún yín wípé ẹ ní ogun nínú ilé ọkọ yín. Nítòótọ́ ẹ jẹ́ ẹni tó jẹ́ pé ọkàn yín le, tí ẹ bá rí ọ̀rọ̀ ẹ máa sọ. Ṣùgbọ́n tí ẹ bá ti sọ̀rọ̀ yìí, ó wá di nǹkan tó di ogun tó jẹ́ pé ẹ̀yin gan tún wá ń ronú lórí ẹ̀ wípé kí ló fa ogun yìí, kí ló fa ogun yìí, kí ló fa ogun yìí, tẹ̀ tí ẹ mọ ibi tó ogun náà ti wá. Ṣùgbọ́n Olúwa ní kí n sọ fún yín pé òun máa ṣe ogun náà. Ìyá wa, ǹjẹ́ ẹ lè ṣe àwọn ètò díẹ̀ tí Olúwa ní kí n sọ fún yín pé kẹ́ ṣe yìí?
Olúwa ló lo ohun gbogbo.
Owó ètò yìí ò pọ̀, 3,000 naira péré ni.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. 3,000 naira.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun. Tí n bá parí ẹ̀, mo máa gbé wá. Ẹ jọ̀ọ́, tí n bá dé, ta ni máa béèrè?
Ẹ bá ti débi ọ̀dọ̀ gate man bíbá, ẹ ṣáà kan géètì, kẹ́ sọ fún pé ẹ fẹ́ rí madam.
Olúwa dúró tì í. Ẹ rọra o.
Hello? Hello bàbá Ìmọ̀lẹ̀.
Hello,
Bàbá Ìmọ̀lẹ̀, mò ń gbọ́rọ̀ yín. Alpha, ṣé ẹ ti rí ìyàwó mi? Ó ń gbé mọ́tò jáde ńsìn, ṣé ẹ ti rí?
mo ti rí ìyàwó yín. Ṣùgbọ́n ìyàwó yín tí mò ń wò kì í ṣe èèyàn burúkú o, kì í ṣe abara méjì rárá. Kódà kò sí ẹ̀mí àjẹ́ kankan nínú ayé wọn. Bí a ti ṣe ń wò wọ́n yẹn, aya ìbùkún ni wọ́n o. Aya lálùbáríkà tó ń fi oríire tiẹ̀ tó fi ran ọkọ ni. Tí ẹ bá dúró ti ìyàwó yín, á fi oríire ẹ̀ ràn yín títí dọjọ́ alẹ́ lẹ́dẹ̀ máa máa gbádùn. Bó ṣe rí nìyẹn.
Ó ga ọ.
Bẹ́ẹ̀ ni.
Ó dà.
Tó bá rí bẹ́ẹ̀, màá rí yín. Ẹ a máa ríra. Kò sí problem. Kẹ́ take care.
Ó dàbọ̀.
Mo ní kẹlẹ̀ tètè jẹun ní gbígbóná.
Ẹ Bímbọ́ dà?
Ó wà nínú yàrá ń ṣeré.
Bá mú ọmọ mi jáde jàre, bí mi bá rí mi ò lè jẹun. Ọkọ mi nìyẹn.
Kó má máa lájẹ.
Ah, máa fi kọ́. Ìwọ ló babalá kọ́. Wàá rí pàgbà lọ́wọ́ mi.
Ẹ jẹ́ lọ bọ̀.
Ẹ bá mu wá, bá mu wá. Káàrí. Ẹlẹ́lẹ́yà. Kí ni jẹun? Oúnjẹ tó mọ̀ tí mo mọ̀ pé ó ti fi májèlé sí. Bó o fi májèlé sí ọmọ ẹ̀ ní kankan jẹ. Ìlà kan rí. Ó dáa.
Ọ bọ̀ mà.
Ẹ ẹ yá bá mu, bá mu, bá mu, bá mu. Kájọ tọwọ́ bọwọ́. Káàrí ọkọ mi. Bá mọ́ mi jẹun. Àgbà máa jẹun. Eléyìí ò wá pọ̀.
Oúnjẹ ọmọ ni kò ní ra yín lọ fún.
Àmì o, àmì o, àmì o, oúnjẹ ọmọ ni, oúnjẹ ọmọ ni, oúnjẹ ọmọ, oúnjẹ ọmọ. Àmì o, àmì o, àmì o, àmì o. Bímbọ́. Ọ̀yá, lanu, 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 lanu. Ṣódùn, ó dùn. Kárí. Gbémi, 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 gbémi. Ọ̀yá, túngbà, túngbà, túngbà. Kárí, kárí, kárí. Kárí. Wọ́n ní wọ́n wá lé màmá lájẹ nǹkan ló ń gbà kankan kan yìí.
Ẹ káàsán, ẹ rà mọ́, ẹ ò rántí ojú mi mọ́.
Mi ì dá ojú yìí mọ̀ mọ́ o.
Nílé yín tí mo bá yín sọ àwọn ọ̀rọ̀ kan tí ẹ fẹ́ jáde níjọ́ náà.
Àbí ẹ̀yin ni bàbá ìmọ̀lẹ̀?
Bẹ́ẹ̀ ni, ògo màá fún Jésù. Mo dúpẹ́ fún Ọlọ́run mi pé kì í ṣọba alábòsí. Láti ìgbà tá a ti rí àyìn ni mo ti ń wá ọ̀nà láti rí yín. Ṣé ẹ rí wíwá tí mo wá sílé yín níjọ́ yẹn? Ó ní àwọn iṣẹ́ tí mo wá ṣe níbẹ̀. Àwọn ẹbí ọkọ yín ló rán mi níṣẹ́. Iṣẹ́ tí wọ́n dẹ̀ rán mi, ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run sọ fún mi wípé ẹ kì í ṣe ènìyàn ibi.
Olúwa mo dúpẹ́ o.
Ohun tí wọ́n ní kí n wá ṣe níbẹ̀ ni pé kí n wá mú yín lájẹ̀ẹ́. Ṣùgbọ́n gbà tí ẹ̀mí Ọlọ́run farahàn mi wípé ẹ kì í ṣe ènìyàn ibi, mo rí i pé ìyàwó alálùbáríkà lẹ jẹ́ fọ́kọ yín.
Olúwa máa ṣe wọn.
Ohun tí Ọlọ́run dẹ̀ rán mi níjọ́ náà lèmi sọ. Mo dẹ̀ pé gbogbo wọn ní kọ̀ọ̀kan. Mo bá wọn sọ èyí tó ń ṣe pàtàkì ọ̀rọ̀ wípé ẹ kì í ṣe ẹni ibi o, ẹ kì í sì ṣe àjẹ́, nítorí pé mi ò fẹ́ di wòlíì aláṣọ pípọ́n.
Olúwa ṣeun.
Ńgbà tí ọ̀rọ̀ yìí tó le tán, wọ́n tún mú mi lọ́tà gbogbo wọn. Bẹ́ẹ̀ ni, wọ́n mú mi lọ́tà gan. Lẹ́yìn ìgbà náà tí wọ́n wá mú mi lọ́tà yìí, wọ́n tún láti wá, mo tún wá sọ fún ọkọ yín wípé tẹ̀lé mi ká lọ. Mo mú lọ sí ọ̀dọ̀ bàbá mi. Ṣe rí bàbá mi tí ẹ̀ ń wò yẹn, olórí àwọn tó mú àjẹ́ ni nínú àwọn abúlé wa. Bẹ́ẹ̀ ni.
Oore kan lèmi máa fẹ́ kẹ́ ẹ ṣe fún mi, ìrànlọ́wọ́ ló jẹ́ pẹ̀lú. Ṣé ẹ lè mú èmi àti ẹ̀jú ọ̀dọ̀ bàbá yín náà?
Tó bá ya yín báyìí, mo lè mú yín lọ. Torí bàbá mi ṣì wà, ó ṣì wà lábúlé.
Màá wá gba nọ́mbà aago yín báyìí láti fi pè yín.
Pé bàbá ìyá máa ṣetán láti lọ.
Ọkọ yín tiẹ̀ mọ bó ṣe lè rí mi.
A ó ti parí. So àwọn bá ṣe máa wá bá yín, a máa ṣiṣẹ́ lọ síbẹ̀ láti lè fi ìdí òdodo múlẹ̀.
Ah, ẹ ṣé, ẹ̀mí Ọlọ́run á máa ṣọ́ yín o, ààbò Ọlọ́run á máa bò yín, ó dàbọ̀ mọ́.
Láti Bíọ́lá, mo ní ẹ máa mú mi lọ sọ́dọ̀ bàbá wòlíì, ẹ̀dá mi lóhùn látẹ̀kùn. Ṣé mi lẹ fi pé kí? Àbí ta ni? Àbí kí ló fa gbogbo eléyìí? Ó dá mi lóhùn béèrè mi o.
Dúró náà, kí ni problem ẹ̀ náà? Kí ni problem ẹ̀ náà? Báwo ni wàhálà ṣe máa ìjókòó fúnra rẹ̀ báyìí tí wàá máa fẹ́ fa wàhálà mọ́ra? Ẹ kí ló kọ́ ẹ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó wà lẹ̀? Mo sọ wọn kò sọ̀rọ̀ mẹ́.
Ọ̀rọ̀ wà ní nǹkan tèmi sọ, ọ̀dọ̀ mọ̀kan tí mo sọ. Ẹ máa mú èmi lọ́dọ̀ bàbá wòlíì. Torí ẹ̀yin ti lọ sọ́dọ̀ bàbá wòlíì yẹn, ó lè dùn kẹ́ mú mi débẹ̀.
Ṣé tí bá lọ síbẹ̀, ẹ̀tọ́ ẹ̀ ní pé kò tẹ̀lé mi lọ síbẹ̀, àbí ẹ̀tọ́ ẹ̀ ní pé kò lọ sí ọ̀dọ̀ bàbá wòlíì? Kí ló kọ́ ẹ pẹ̀lú bàbá wòlíì? Ṣé wọn bàbá wòlíì rẹ̀ àbí kí ló mọ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ gan?
Gbogbo bí mo ṣe bẹ́ẹ̀ ṣe pẹ̀lú òtítọ́, inú kan tó inú méjì ló lò pẹ̀lú mi. Ìṣọ́ ìtìmọ̀ tó tẹ́wọ́ sí mi, kò sí àtẹ́bí lọ́rọ̀ mọ́ rárá. Ó lè máa yí mi sẹ́gbẹ̀ẹ́, yí mi sápòrò. Kí ló dé? Eléyìí àjọba débẹ̀ ni. Tó o bá ti fẹ́ wàhálà, kó o ti mọ bó ṣe wá mi lọ sọ́dọ̀ bàbá wòlíì yẹn kájọ máa yanjú ọ̀rọ̀ ara wa ń bẹ̀.
You are joking.
O ti gbọ́ ọ̀kan tí mo sọ. Èrè kò lè máa fọgbọ́ lọ mi, kó máa fi ká gún mi lójú. Ó tó gẹ́ alùbàtà kò kì í dáhùn.
Etí kúre tí ṣayà àbámúrẹ́dẹ́, etí kúre ńlá pé bá àbámúrẹ́dẹ́ ńlá pélẹ̀. Gbogbo ohun tá a fúnlẹ̀ kílẹ̀ òfún kí, gbogbo ohun tá a fúnlẹ̀ kílẹ̀ òfún kí gbọ́ o. Ẹ mọ̀ ilẹ̀ o, yóò dáa fún yín. Ikú kan ní ipa, àrùn kan ní gbèdè, orí yẹn ó gbó o. Wòmí arákùnrin, kó fọkàn rẹ balẹ̀, kọ́kọ́ fọwọ́ òsì rẹ kanlẹ̀ kó fi kànyà lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀bàrà balẹ̀ sáàgùn, bọ́mọdé olóògùn abúlẹ̀ sáré ilẹ̀ jà ojú ogun lọ. Ojú abẹ́rẹ́ wọn ò nípin, balùwẹ̀ gbọ́rọ̀ wọn ò gbọ́kọ̀, ìpín lójú iná wọn ò gbọ́dọ̀ fíjó mọ́. Díá fún Ọ̀rúnmìlà, bàbá nù wọn ṣọkọ àtòrò mọ́lá. Ọ̀rúnmìlà pẹ̀lẹ́ o, ìwọ lọ́kọ àtòwúrọ̀. Wòmí aya rẹ kò dín nǹkan kan pín, kò lájẹ́, bẹ́ẹ̀ ni ò sì límìrì kankan. Bàbá sì ń sọ abẹ̀bẹ̀ sókè nígbàgbà pẹlẹbẹ báyìí ní ọmọ fi lélẹ̀. Ṣó yí ọ kọ́ lọ́ fọkàn rẹ balẹ̀, kò séwu lẹ́gbẹ̀rún ọ̀kọ́ àìfẹ́ dún ọbẹ̀. Aya mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, yóò dáa fún ọ. Ikú kan ò ní pa ọ́, àrùn sì ní gbé ọ dè. Wo bó o ṣe ṣe ní kọ́ ọmọ ṣe o, má yí wíwá rẹ padà o. Kọ́ ọ sì gbọ́dọ̀ gbẹ́kọ̀ọ́ ọgbọ́n láti lọ o, ọ gbọ́dọ̀ gbẹ́kọ̀ọ́ o. Yá tẹ́wọ̀ rẹ méjì síwájú. Eṣinṣin ní fojú ṣe dẹ, ọ̀pá ló béjò látọ̀nà, ó ṣèdí wéréke, ó ṣèdí wéréke.
Ìṣinṣin ní fojú ṣe dẹ́. Ọ̀pá méjì látọ̀nà, ó ṣèdí wéréké. Ó ṣèdí wéréké.
Díá fúnlájí ọríjù
Adífáfá ńlá dé jọrí jù.
tí ṣayé èjì ó gbè.
Tó ṣayé ìjí ògbìn.
Wọ́n ní kórúbọ epo, kórúbọ iyọ̀, káyọ̀ lè bá fẹnu yọ̀ wí tiẹ̀ o.
Wọn ní kórúbọ epo, kórúbọ ọyọ̀. Káyé lè bá fẹnu yọ̀wí tiẹ̀.
Àtẹ̀wé àtàgbà ẹ wá fẹnu yọ̀ wí tèmi, àtẹ̀wé àtàgbà látòní lọ, ẹnìkan kan ní fọ̀rọ̀ aburú kàn ọ́ mọ́.
Àtẹ̀wé àtàgbà. Ẹ wá fẹnu yọ̀wí tèmi. Àtàwé àtàgbà. Àmín.
Ìròkúra yóò ní rò ó sí ọ.
Ṣé o.
Ọ̀rọ̀ burúkú ayé ò ní dírú ẹ lórí.
Ẹ ṣé o.
Ẹ̀hún tí ò sì tiẹ̀ ọ̀ ní fún ọ. Ṣọgbọ́ fọkàn rẹ balẹ̀. Ẹ ọ bọ́kùnrin lábìró, ọ bòbìnrin lábìyè. Ọwọ́ mi yóò dáa fún ọ.
Ẹ ṣé, ẹ ṣé. Gẹ́gẹ́ bí ohun tí a jọ sọ kó tó di pé mo mú yín débi, wípé wọ́n mú àjẹ́ nínú ìlú yìí, bàbá mi ni nọ́mbà 1.
Kọ́ ìgbàgbé.
Wọ́n ti ń ṣe iṣẹ́ yìí kan tó bí àwa, inú ẹ̀ ni wọ́n bí àwa sí. Mi wá lè torí pé mo gba ẹ̀sìn kí wọ́n á máa sọ wípé ìkòkò dúdú ò ní í ṣe pẹ̀lú funfun mọ́, torí inú ìkòkò dúdú lẹ̀kọ́ funfun mi ti jáde.
In fact, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan because ṣe rí tí nǹkan bá ti pọ̀ jù nígbèésí ayé ọmọ ẹ̀dá, téèyàn bá ti mọ nǹkan téèyàn máa ṣe mọ́, ó kàn máa dàbí ẹni pé èèyàn wáyé asán ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ bá mi tàn mọ́lẹ̀ sí. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan.
Ẹ wo mi, aya mi, wọ́n fún wọn ní nǹkan kan. Kì í ṣe torí nǹkan méjì o, torí àwọn amòòkùnṣèkà, àwọn agbọ́sànṣoore, àforúṣe bàjẹ́, wọn sì ní rí ọmọ, apá wọn ò ní ká ọ. Mọ̀ ń bọ̀, èdè.
Jésù.
Àbẹ́mi náà kọ́.
Ẹ baby, ẹ ti wá mú kínní ilé jù. Mi rò pé ó yẹ kó le tó báyìí because ẹ ń believe pé age is just a number. Ẹ̀yin náà ìwọ ṣàní tẹ́ fi jù mí lọ. Ẹ dẹ̀ fẹ́ mi conveniently.
Mi ì dẹ̀ rò pé ó yẹ kí problem wà láàárín Uncle Jíbádé àti woman yẹn pé fífẹ́ra wọn.
Dùnà, kí ló dé tó fi jẹ́ gbogbo ẹ̀yin obìnrin bákan náà lè rí náà? Ìrònú yín ò bóyá lójú tíntín ní báyìí lọ. Ṣé o fẹ́ sọ fún mi pé o ò mọ̀ yí pé Jíbádé presently slave ni fún woman yìí? Yes! Bí ẹni tó ń serve prison term ni Jíbádé ṣe wà nínú ilé ara ẹ̀. Kí ni Jíbádé lè dá ṣe? Tell me. Kí ló lè dá ṣe sẹ́ẹ̀? O ò lè lọ síbẹ̀ nísìnyí kó bá Jíbádé lálejò, kó fẹ́ ṣe é lálejò with bóyá ₦50 or ₦100 minerals, Jíbádé láti gbowó lọ́wọ́ ẹ̀ ni. Common tom tom ₦10, Jíbádé kò lè yọ ọ́ lápò ara ẹ̀ rà. Ó wá ní slavery gidi ni. Ṣé o fẹ́ gbọ́? Mi ò wá ní lajú mi lẹ̀ kí ta ló bọ́ kó wọ́. Jẹ́ kí n rò, jẹ́ kó lè bẹ́ẹ̀. Bó ṣe lè ẹ̀ gan-an ni màá fi jẹ́ kí gbogbo ẹ̀ dẹ̀rọ̀ lọ́hùn.
All the same náà, okun òkun wó riri ká wà riri.
Ẹ ta ló rẹ lówe? No, ta ló rẹ lówe? Mo rú òwe tó máa máa pa sí situations o. Okun ẹ̀wọ̀n ni owó rere kọ́ wà rí. Èmi á wá ilé ìrírí. Gbogbo ohun tí n bá lè fi trouble lókun tí mo máa fi yanjú ọ̀rọ̀ yìí ni máa ṣe o. Mi ò ní gbà kábúrò mi wá di sọ̀rọ̀ náà.
Àbúrò.
Ẹ̀gbọ́n.
Àbúrò.
Bros.
Ṣé wàá okay?
Ọjọ́ mẹ́ta ilé ńkọ́?
Dúpẹ́ àlàáfíà náà.
Ẹ jẹ́ máa get drink.
Ìyẹn ló máa nice. Bros. Ṣé o sì?
Ọ̀rọ̀ àbúrò là ń sọ jàre, ọ̀rọ̀ Jíbádé náà là ń sọ because ọ̀rọ̀ yẹn disturb mind mi bí woman yẹn ṣe ń ṣe ọmọ yẹn.
Bros, ẹ gbàgbọ́ ọ̀rọ̀ tí bá dé yẹn, ọkọ ní kókó sí jàre ẹ̀gbọ́n.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n, lórí ọ̀rọ̀ mọ́mì náà ni gbogbo ẹ̀ tí ẹ̀ wá sú mi. Owó ti sú èmi wọn ẹ̀gbọ́n.
Ah, kí ló tún dé? Mo ṣe bára wọn ti ń balẹ̀ ni.
Ọlọ́run bá ń gbọ́ bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Tí sickness yẹn bá wá, á tún lọ. Kó tiẹ̀ lọ finally kó má wà mọ́ bó ṣe ń wá ló ń lọ. Ẹ̀gbọ́n, gbogbo ẹ wá sú èmi báyìí o.
Ìṣòro, èmi ò ní parọ́ tán ẹ̀, mi ò mọ ohun tí mo lè ṣe o. Ah, look at me for instance. Gbogbo ibi tí èèyàn ń gba lónìí ni mo ti gba lónìí lórí ọ̀rọ̀ àìsàn yìí. Ìwà àbíwọ̀ náà mọ ìta ti ná ni. Kí n rówó san padà fún gbogbo àwọn tí mo yáwó lọ́wọ́ ẹ̀ ní ohun tó jẹ́ èrò ọkàn mi. So mi ò tiẹ̀ tó expect pé bóyá ọ̀rọ̀ àìsàn kan òṣà àìsàn kan tó lè bẹ̀rẹ̀ again. Ah, mi ò mọ ohun tí mo lè ṣe o àbúrò. I just don't know what to do.
Bẹ́ẹ̀ ṣe ń sọ tí bá bẹ̀rẹ̀ sí ń sọ tèmi, tí bá bẹ̀rẹ̀ sí ń sọ nǹkan tó ti jáde lára mi lówó, above all èyí tó sú mi jù àti máa jókòó para hospital, máa jókòó sí hospital, gbogbo ẹ̀ tí wàá sú mi ńgbà tí mo wò mo ní mọ́mì, ọ̀rọ̀ pé hospital yìí tèmi ń para, ó sú mi o. Mọ́mì, ṣé àní pé yẹn Jíbádé o? Iṣẹ́ ń gbọ́ mi, mọ́mì bá ní àìrọ́ o, irọ́ irọ́, tó bá ti jẹ́ pé ti Jíbádé kó má wà o, àwọn ò lọ́wọ́ sí i.
Wọ́n ní point mẹ́ẹ̀. Mọ́mí ò lè pe Jíbádé mọ́ nítorí wọ́n mọ̀ pé Jíbádé kọ́ ló ń yọ owó lápò ara ẹ̀ láti fi take care àwọn. Èmi kò fọwọ́ sí pé that same old hag ni kó ṣe máa tún máa sanwó yẹn. Irọ́, mi ò gbà.
Ẹ̀gbọ́n mi, ṣe rí bí ṣe wá rí, ó ní suggestion kan tí mo ní, nítorí ṣe mọ̀ pé kó má dàbí bóyá bẹ́ẹ̀ ṣe ń rò síbì kan, èmi náà tún rò sápá ibì kan, but suggestion yẹn ló wá ní kí wá rí yín.
Kí ni suggestion yẹn?
Ṣé mo pé lẹ́nu bí ìjọ mẹ́ta yìí, òun lẹ́yìn tẹ́yìn gan mọ bó ṣe ń lọ mọ́ bọ̀, èmi mọ bí gbogbo ẹ ṣe ń lọ. Ṣé mo pé wọ́n mi lákàùntù kan gbà yẹn? Savings account nígbà yẹn. Ṣe rí bí ṣe ń bá yín sọ̀rọ̀, mọ́mí ṣe ń run account yẹn. Ọ̀sẹ̀ kan ò lè lọ mọ́ lára kán má lọ fowó sí. And nígbà tí bẹ́yìn náà ṣe ń complain, tèmi náà ń sọ pé bóyá kínní àtowó olówó àtowó ẹni kọ́ lọ́wọ́ má fi wọ́n yàn.
Bro, àbúrò, don't go there. Don't go there because ó máa dàbí pé àwa ò lè treat mọ́mí wa nìyẹn náà.
Ẹ̀ tó bá sọ bẹ́ẹ̀, kọ́ ló ń dáríjì mi, báwo la ṣe tó? Àwa náà ti try, èmi ń sìn, mo ti try láti bá wọn sọ̀rọ̀ díẹ̀, but mọ́mí ń fa kékeré rí pé kinní kan, but mo wà very sure pé wọ́n máa gbọ́rọ̀ sí yín lẹ́nu. Ṣé rí mọ́mí, ẹ̀gbọ́n mi, tẹ bá lè try láti persuade mọ́mí
Wọ́n ti ẹ̀ close account yẹn. At least tó máa close account yẹn, ìbá owó tó wà ń bẹ̀, á dẹ̀ fi treat sickness yẹn totally.
Wait, you are making a point. A lè tiẹ̀ fi rí owó gbé wọn lọ sáwọn specialist hospital.
Rọ o, specialist hospital ẹ̀gbọ́n, à ń sọ̀rọ̀ Victoria Island ẹ̀ tún padà sọ́nà Jẹ̀dẹ̀. Ẹ̀gbọ́n, irọ́ o, ṣé mo kàn á gbé wọn lọ sí specialist hospital kankan? Ṣé mo àwọn tradomedical centers yẹn? Ẹ̀gbọ́n mi, àwọn people yẹn máa ń try o, kò ń ṣe kékeré o. Ṣé rí bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kò sí àìsàn tó ń mú tán lè mú tán, wọ́n máa mú finally, wọ́n máa lè dànù ni. And owó kékeré pín nọ̀nà, à ní náwó lọ títì.
Ọpọlọ ńlá ló sọ kalẹ̀.
Ẹ̀gbọ́n mi, ṣe pé bóyá èmi náà ti ń rò lọ títì.
Àwọn yẹn ò ní gba owó kan rẹpẹtẹ. Then ó ní tó bá kú pé
Ẹ̀gbọ́n máa gbàdá lé ní o. Ká tiẹ̀ mọ̀ pé gbogbo mùsùlùmí náà jẹ́ àwọn èèyàn máa yan lọ.
mi ò mọ̀ pé ọlọpọlọ báyìí lọ. Má lọ ọpọlọ sí gbòòrò.
Ẹyẹ fojú ọmọ kékeré kan rè. Àwọn àlàyé wà ń bẹ̀.
Daddy Timi. Èmi rò pé ẹ̀yin tẹ́lẹ̀ ní fóònù yín rìn.
Nígbà pé mo ń jẹun lọ́wọ́, mo máa ń yan ọkùnrin máa gbé fóònù.
Why tí fóònù màmá ring tí tẹ́gbọ́n yóò ní gbé fóònù? You see now, kò wọlé.
Ṣé kìí ṣe àwọn kan ló ń pè yín tẹ́fẹ̀ẹ́ gbé fún?
Wọn àwọn obìnrin tí yóò dùn ká máa jowú lọ. Wẹ́wẹ́ tó ń pè, iṣẹ́ yàn kan ló ń pè. Àwọn ni ẹ̀yin obìnrin tí yóò dùn ká máa jowú lọ. Ìwọ nọ́mbà tó ń pè mí ṣe àwọn wo nìyẹn?
Àbúrò yín ló ń pè yín.
Àbúrò nígbà tó àjọ òun náà ń kọ. Hello.
Hello, ẹ̀gbọ́n.
Ẹ Jíbádé.
Ẹ̀gbọ́n, mo ti ń gbé láti ẹ̀gbọ́n ẹ̀, iṣẹ́ ìfẹ́ gbé kọ́ mi.
Ìyẹn wá já sí pé kíni?
Anyway, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo kò fẹ́ béèrè kankan lọ́wọ́ yín. Ẹ̀gbọ́n, kí ni ó dé tí ẹ̀yin àti ẹ̀gbọ́n Adé tí ẹ lọ tẹ advice mọ́ mi pé kí wọ́n close account wọn? No, now, no, ó kàn ní now, ẹ fẹ́ kí ló kàn mí? Ó kàn ní now, kí ló dé máa sọ fún ẹ pé kí wọ́n close down account wọn? Owó èlé tí tẹ̀lé gbà náà, kí ni nǹkan tẹ fi ṣe?
Ṣébi táwọn náà ti bá dé àti ìtra ètò. Ẹ̀ ńgbà tí yóò dẹ̀ sówó ńlẹ̀ ta dẹ̀ gbowó ká dání òkè ká fi lè ṣe final treatment. Ẹ̀hẹ́n. Ẹ ó ẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni. Ẹ ṣéǹjì tó kù. Tó bá yẹ pé ti ṣéǹjì tó kù, èmi àtẹ̀gbọ́n ti pín o.
Ẹ̀gbọ́n wọn ṣayé báyìí náà. Ẹ̀gbọ́n wọn ṣayé báyìí wọn ṣayé báyìí náà.
Ẹ kí ló ń sọ? Jíbádé, ó dà pé orí ẹ ò pé rárá.
Etí ẹ̀rọ ẹ̀rọ.
Orí ẹ ò pé o.
Daddy Timi, ta ló rí wọn ò pé nínú ẹ̀yin méjèèjì báyìí? Ẹ̀yin kò yẹ kẹ́ mọ̀ pé ẹ̀yin gangan lórí yín yìí. Tó ò bá rí bẹ́ẹ̀, tó bá pẹ́.
Pàánù ẹ mọ́. Kí ló ń ṣe? Kí ni nǹkan tó ń ṣe? Ó dà pé orí ẹ yí. Kémi tó dé, ìwọ ti gúnyán, o gúnyán, o jẹ bọ̀kọ̀tọ̀, o ń jẹ pọ̀nmọ́, o ń jẹ ogbó ẹ̀. O mọ bó ṣe jẹ́. Kì í ṣe inú wo màmá náà ló ti ń jẹ ló ti mu. Wọ́n á ń bá mi sọ pé orí ẹ ò pé. Ta lórí ẹ ò pé? Ìwọ gan lórí ẹ ò pé. Ó ń sọ̀rọ̀ lọ́mọ yẹn ká sápá mi lórí o.
Ẹ ṣáà mọ̀ pé mi kì í máa láìka àmàlà mo ṣe jẹyán.
Orí ẹ ò pé. Ló ti máa túbọ̀ pẹ́ lẹ́nu ẹ̀ tí máa lé àwọn àlàyé mọ́ lójú. Ṣé ìyá tiẹ̀ ni? Ṣé báwa la nìyá wa? Nǹkan tó bá wà la máa fi yá wa ṣe. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o.
Ìyá ọkọ mi náà ni o.
Okay.
Jíbádé.
Ẹ̀rọ ìwà káàrọ̀.
Yeah, ṣáàfíà.
Mo pe ẹ̀gbọ́n Débọ́lá sí. Ẹ lè believe pé wọ́n kọ̀ fóònù létí.
Yeah, kí ló ṣẹlẹ̀?
No, kò sí, ó ní ọ̀rọ̀ kan tí mò ń bá wọn sọ tí mò ń béèrè lọ́wọ́ wọn. Tí wọ́n dẹ̀ kọ́ tó. Lórí nǹkan tí mo kàn ń béèrè lọ́wọ́ wọn ni pé kí ló dé tí ẹ̀yin àti ẹ̀gbọ́n Débọ́lá tí ẹ máa sọ pé kí mọ́mí close account wọn. After all, bí mọ́mí ṣe wà ní hospital yẹn, owó díẹ̀ tó wà nínú account wọn, òun ni wọ́n lò tí wọ́n fi ń ra oògùn. Ẹ wá ní pé kí wọ́n close down account wọn, owó wo ni wọ́n fẹ́ máa lò? Àti pé owó kan tí ẹ gbà kan ní báńkì kan, kí ni ẹ fowó yẹn ṣe?
Hey, hey, hey. Kí ló ṣe? What audacity do you have to query me on money matters? Kí ló ṣe? Ohun tí ọmọdé tí wọn bá gbé ẹnu ọmọdé sí, ọmọdé ò dá sí. Let me tell you this. O lẹ́tọ̀ọ́ láti query mi lórí owó yẹn. Owó màmá mi ni, àbúrò màmá ní màmá mú lọ gbà. Yes.
No, ẹ̀gbọ́n, ó kàn mí náà, ẹ̀yin náà ẹ túbọ̀ kọ́tà yìí náà sọ, ẹ sọ pé ṣó kàn mí. Ó kàn mí náà, ah. After all, ẹ̀jẹ̀ kan náà ni wà náà, ìyá kan náà ló bí wà náà. Ẹ ṣé gbogbo nǹkan tó bá lọ, ṣé mi ò gbọ́dọ̀ mọ̀ sí ni? Ẹ báwo lè ṣe máa sọ fún mi pé kí wọ́n close the account wọn, owó tí ẹ gbà náà kí lè fi ṣe gan? Kí lè fi ṣe náà? Èèyàn ìwé náà, sorry to say, èèyàn náà ó bí àpàbá yẹn.
Ìwọ béèrè nǹkan táwa fowó ṣe. Ìgbà tí ara màmá ò yá ni à ń láti lọ gba owó yẹn forcefully, a fi ra oògùn ṣe gbogbo ẹ̀ fún màmá la fi tọ́jú wọn. Kí ni problem ẹ?
It's not fair. It's not fair. Ẹ tó bá yẹ pé mo ṣe bẹ́ẹ̀, ó yẹ kẹ́ bá mi wí ni. Ló yẹ kẹ́ bá mi wí. Kò ṣe ló yẹ kémi máa bá yẹn ẹ̀gbọ́n wí.
Ó mà bàjẹ́ o. Kí ló ìwọ ò mọ bí ara màmá ṣe rí láti ilẹ̀ ni? Ó mọ̀ pé àìsàn màmá ó máa ń lọ sókè lọ sílẹ̀ ni. As at the time tí kíní ẹ grip wọn la fi owó yẹn tọ́jú wọn. Ó dẹ̀ lọ lẹ́ngbà yẹn. So tó bá lọ sókè nísìn, táwọn dókítà bá sọ wọn kan fún ẹ now, contrary to ohun tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀, then ìyẹn mí pé kó a máa query mi. Get out of this phone, my friend.
Ẹ búkú ẹ̀gbọ́n, ẹ búkú gan, Ọlọ́run.
Ẹranko nonsense. Ọmọ ẹ máa láyà. Àyà máa kú jíbádé o.
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي واجعل لي وزيرا من أهلي هارون أخي اشدد به أسري وأشركه في أمري كي نسبحك كثيرا ونذكرك كثيرا إنك كنت بنا بصيرا قال قد أوتيت سؤلك يا موسى. Àmín. Ẹ kú kalẹ̀ bàbá wa o.
Ẹ ṣe ẹ̀fà.
Ẹ rọra o.
Ẹ gbà mí o àfà. Bó ṣe wà náà rèé o. Kì í lajú, kì í sọ̀rọ̀, ẹ gbà mí ẹ jọ̀ọ́.
Bàbá wa. Ṣé ẹ rí àìsàn tí ń sarákùnrin? Kì í ṣe àìsàn àtọ̀dọ̀ ọwọ́ Ọlọ́run o. Èèyàn kan ló ṣẹ̀ tí àìsàn náà fi ń ṣe.
Àbúrò mi ni.
Àfi kí òun gangan kó jẹ́wọ́ èèyàn tó ṣẹ̀wọ̀n. Àfàìjẹ́wọ́ èèyàn tó ṣẹ̀wọ̀n méje kí n tàn yín bí ó ti bá a kú nù o.
Àfà, ẹ gbà mí.
Àìsàn yẹn wá ní kúò lórí ti ẹnìkan, yóò bọ́ sórí àwọn ọmọ, yóò tún kú lórí àwọn ọmọ, yóò bọ́ sórí ìyàwó rẹ̀, yóò sì rẹ̀ yín náà.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
À wo, àfi kó jẹ́wọ́ o. Ìwọ náà bí o tiẹ̀ lè sọ̀rọ̀, òun fi tí ara ẹ gbọ́. Jọ nítorí Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó bá ṣẹ̀ ní kó jẹ́wọ́ o. Kó jẹ́wọ́, èmi ò ń jẹ́ èèyàn o. Jẹ́jẹ́ mi mò ń lọ o. Ẹ́
Màá jẹ́wọ́ o.
wàá jẹ́wọ́.
Àfi kó jẹ́wọ́.
Olúwa jẹ́wọ́ àfa.
Àfi kó jẹ́wọ́ ni.
Ẹ́.
Mọ́mí kí ni dáàdi kí ni ẹ káàárọ̀? Kí ló ṣe? Òkè mò ń bu ẹ fún ìṣẹ́jú kan lọ́wọ́ àbá wa ṣàkóso.
Màmí ẹ mà gbà mí.
Kí ló dé pẹ̀lẹ́? Ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe fún mi tẹ́ bá ti délé. Òróró yìí mo ti bless ẹ̀ ń dẹ̀ mọ̀ pé Ọlọ́run àgbàṣe ìyanu ṣe. Tẹ́ bá ti délé kẹ́ bẹ̀rẹ̀ sí ní fi pa lára. Ọlọ́run á wò sàn lórúkọ Jésù. Ọlọ́run takú ti Jésù àṣìṣe ọwọ́ ẹ̀ lágbára Ọlọ́run. Ó dàbọ̀ pẹ̀lẹ́, ó dàbọ̀ mà, ó dàbọ̀ sí, ó dàbọ̀, ó dàbọ̀, ẹ ṣègùn. Ah.
Ìyá Innocent.
Yes, daddy. Ẹ rà mí. Ẹ kò ṣe Olúwa.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má kí mi. Tí kò bá ń ṣe wípé àti ìjọ gbé níbì kan náà rí, mi ìbá ní kára àwọn kó sán pa yín. Rábì Jésù Kristi ọbọ ní májẹ̀mú o. Mi ìbá ní kó gbọ̀rún kó sán pa yín. Ìránṣẹ́ ìkùn mi, nínú àdúrà tí mo gbà mọ́júmọ́ àárọ̀ yìí, a mú mi rí nǹkan náà, eégún ni o, ṣùgbọ́n rábì Jésù Kristi, Jésù ọbọ ní májẹ̀mú o, a mú mi rí eégún náà, ó wá pàwọ̀dà, ó di ìránṣẹ́bìnrin yìí tó ń ṣe aya yín. Ní ìtó jẹ́ yí pé gbogbo nǹkan tó ń ṣe ọmọ yín, aya yín ló fi ṣe o. Jésù, ẹ bá mi sọ fún ìyàwó yín kó fi ọwọ́ ẹ̀sìnbí tí ọwọ́ ẹ̀ ń gbé o, kó má rí ojú pípọ́n mi, kó dẹ̀ má ti iṣẹ́ Ọlọ́run wò, kí ara òun kó má bàa sán pa, kó gun ọ̀run kó má bàa fara hàn. Ẹ bá mi sọ fún gidigidi gan. Ẹ Jésù Kristi, rábì Jésù.
Hey, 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 sori, sori, ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Ẹ má dá wọn wòlíì lóhùn, ìmí inú wọn ò ní rí nǹkan kan, wọ́n máa purọ́ pé àwọn eléyìí, àwọn eléyìí.
Gbẹ́nu sọ̀hún jọ, gbẹ́nu sọ̀hún.
Nǹkan tó ń sọ òótọ́ ni.
Òótọ́ ni, òun ló dẹ̀ ti gbọ́ yẹn wípé àjẹ́ ni mí. Ṣé bẹ́ẹ̀ mi mo bímọ mi, nǹkan tó bá wù mo lè fi ṣe. Èwa lẹni tó wá ń là.
Ìyá Innocent mi gbọ́ dáadáa.
Kí ló dé? Ṣe bọ́ mo mi, ṣe bẹ́ẹ̀ mi ni mo bí. Nǹkan tó bá dẹ̀ wù mo lè fi ṣe. Ara tó bá wù mo lè fi dá. Ṣe bẹ́ẹ̀ mi ni mo wọnú ẹ̀ fóṣù mẹ́sàn-án. Àbí wọ́n ló lóyún ẹ̀?
Ọmọ wa.
Ọmọ yín ni, ẹ máa gbẹ́ dà. Ọmọ yín ni. Sórí wòlíì tó lọ yẹn, àìsàn ọmọ mi yẹn mo fẹ́ fi kó bá ni. Lóòótọ́ ló dẹ̀ sin Ọlọ́run lóòótọ́. Kó wá gbọ́ o. Sórí iná tó yẹ lórí wòlíì yẹn, kó má jẹ́ pé orí ìwọ gangan fúnra rẹ̀ ló ti máa dáhùn. Bẹ́ẹ̀ ni, òun ló ti gbọ́ yẹn. Ó tún wọ̀ mí ni.
Ẹ̀gbọ́n, ẹ dúró náà, ibo lẹ ti ń bọ̀ náà? Ẹ wo bẹ́ẹ̀ ṣe rí. Ẹ rí pé tòkè kò bá tìsàlẹ̀ lọ. Kí nìkan tó ṣe yín gan-an? Láti bí ọjọ́ mélòó kan ni mo ti ń pe line. Ó kàn ń wọ voicemail ni. Ìzédà kan sọ pé it's not reachable, kò wà available. Oríṣiríṣi òyìnbó ni wọ́n kàn sọ. Ẹ tún lè gbé fún kẹ́ tún pè mí pé àbúrò níbo ló wà, báwo ni o, báwo life, báwo ni family. Ẹ dúró, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gbọ́ngàn náà?
Jíbádé. Jíbádé, wàhálà wà o.
Ẹ káàsán sà.
Ìyá mi.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Àwọn ọmọ ńkọ́?
Ìyá mi, ẹ ṣe jàre, kò tí tó gbélé iná. Ẹ má rí mú wa òkè.
Kí ló dé?
Kò sí nǹkan kan.
Ṣé tí bá gbọ́njẹ fún yín sì ṣẹ̀wá ní jẹ ni? Ẹ bọ́ mo kàn ní kẹfí lè rẹ̀ ń gbẹ náà kí n sáré lọ bá yín gbọ́njẹ tẹ́ máa jẹ.
Ẹ my dear, má worry. Wọ́n máa mú. Ó ní ọ̀rọ̀ kan tí a sọ lọ́wọ́.
Ẹ ṣe ìtọ́jú ẹ̀ náà kó máa tutù.
Ẹ jẹ́ kí n fílẹ̀ nígbà yìí náà tó bá lè ṣe tán.
Kó máa gbóná ẹ.
Ẹ má worry, ẹ filẹ̀, ẹ filẹ̀. Èmi máa mọ̀ bí màá yẹ persuade fún wọn.
Ẹ kì í ṣe sàn.
Ẹ̀gbọ́n, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ń ṣe yín? Ara yín ṣe ń gbọ̀n tó ṣe ń gbọ̀n tó ṣe ń gbọ̀n.
Jíbádé, wàhálà wà o.
Kí ni wàhálà tó wà ẹ̀gbọ́n náà? Ẹ̀gbọ́n sọ pé wàhálà wà, wàhálà wà.
Wọ́n sọ fún ẹ pé wàhálà wà. Ṣé wọn náà rí i pé lẹ́nu bí ọ̀sẹ̀ kan sí òrí mi? Kò ń ṣe kékeré o. Ìyá Innocent mà ní.
Kí ló ṣe?
Torí ìyá Innocent mo ṣe fi lélẹ̀ o.
Kí ló ṣe ìyá Innocent? Ìyá Innocent kú ni.
Ṣe tó bá kú ò dáa, tó bá tiẹ̀ kú bẹ́tà. Bí ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí kò ń ṣe kékeré rárá. Ọmọ mi kékeré mà ní Tímì.
Kí ló ṣe?
Kò ń ṣe kékeré omi ìmọ̀rú sickness yẹn. Lọ́tùn lósì kò síbi tá a ti lọ. Hospital tó wà ní kínní yẹn àti lọ́bẹ̀, health center àtàpá àtọ̀hún yẹn àti lọ́bẹ̀. Tàwọn olóyìnbó tó wà níbi lókè lókè lọ́hùn yẹn náà àti débẹ̀, kò síbi tá a ti dé. Jíbádé, bí ṣe ń bẹ̀ sọ̀rọ̀ mo ti gba lónìí o.
Kí lẹ fẹ́ fi lóyún yẹn? Ẹ fẹ́ dá business sílẹ̀ ni.
Ọ̀rọ̀ business ló ń sọ, ara ọmọ ìyá òun sọ̀rọ̀ business, kò sí iye tí mo ti nà lábá ń bọ̀ láti hospital. Wòlíì tó wà níbi ẹ̀yìn ilé àwọn dádì ń gbà yẹn. Lábá rí wòlíì yẹn, ni wòlíì yẹn bá rí pé ah kí ló dé, mo láàárọ̀ ọmọ mi ni ò yá. Wòlíì bá ní òkè káwọn máa lọlé, pé òun á lọ gbàdúrà. Kò pẹ́ ni wòlíì bá bá wa ń lé. Jíbádé, eléyìí ò ń ṣe é kéré o, nǹkan tí mò ń bẹ́ sọ yìí. Ni wòlíì bá dé lójú mi, lójú Sisi.
Táyì Sisi.
Ìyẹn ìyá tí mi ò ṣàmọ̀ pa lórúkọ tá a máa ń pera wa lẹ́gbẹ̀ẹ́. Lójú mi lójú ẹnu ni wòlíì bá sọ̀rọ̀. Mo ní kí ló dé? Ó lóun ríran wípé.
Ẹ̀gbọ́n, ibo gangan lẹ ń lọ gangan? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Ṣé gbogbo ilé tẹ̀ ń parabolate kò yé mi náà. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ayé ló ṣẹlẹ̀, kí ló ṣe?
Ìbàdí ní sùúrù. Ara egun ògbóná tó tèmi kò ṣe báyẹn ṣe ń gbóná, tèmi ṣe ń gbóná, tèmi ń gbóná gan ni. Ẹni tí mọ́tò gbá kọ́ ló máa mú nọ́mbà o, ọ̀tọ̀ lẹ́ni tó máa mú nọ́mbà kan tí mò ń sọ fún ẹ ní sùúrù. Àní wòlíì bá olóhùn ríran, ìran tó ń rí ìyá tí mi kí lọmọ yìí ṣe fún ẹ tó fẹ́ pa tó fẹ́ fi dájọ́. Mo ní tó fẹ́ fi dájọ́, kò mọ́bẹ dání. Ó ní ẹ kò lè yé mi lójú mi àtàwọn ọmọ. Ìyá tí mi bá ní ẹ tóun bá fẹ́ pa ńkọ́, tóun bá fẹ́ fi dájọ́, ṣèbí nǹkan tó bá wọn ọlọ́mọ ló lè fọmọ ṣe. Mo ní nǹkan tó bá wọn ọlọ́mọ ló lè fọmọ ṣe, ìyẹn ọmọ tèmi. Bí ṣe fi lélẹ̀ nìyẹn o. Wo tí ó bá ń ṣe bó ṣe ń sọ yìí, mi ò mọ̀ lẹ́nu ọ̀sẹ̀ kan tí mo ti kú nílé.
Ó ga ẹ bukú náà. Ẹ ṣé torí pé wọ́n sọ pé ìyá Innocent kọ́ ní àjẹsìn lẹ́sẹ̀ wá sá kúrò lé? Irú nonsense wo nìyẹn? Ṣé ọkọ ló yẹ kó sá kúrò lé fúnyàwó ni àbíyàwó ló yẹ kó sá kúrò lé fọ́kọ? Ẹ wá sálọ láti rẹ everybody ò mọ̀ bí tẹ gbà. Ẹ ìgbà tẹ kọ́kọ́ wọlé lẹ́kọ̀ọ́ yẹn, mo ṣáà rí i pé òun kan wá, mo fi kó bóyá wọn flush toilet ni. Ẹ gbogbo ẹ kàn ń everything, gbogbo bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ sí iṣẹ́ gbogbo ẹ̀ ń bùtì tó ń bùtì. Ṣé ní ká sọ pé mi ní irú ẹ̀ ṣẹlẹ̀ sí tó sọ pé ìyàwó mi lájẹ́, ìgbé ìyá Innocent kan ní àjẹ́, ìsàdá kí n pa ọjọ́ yẹn gangan ni màá pa. Tí mi bá dẹ̀ pa ọjọ́ yẹn ló máa kúrò lé mi.
Jíbádé, bí wọ́n ṣe sọ tiẹ̀ ni mo lè pa ẹni tó lájẹ́.
Ẹ kí nǹkan tó yẹ kí nǹkan tẹ́ ṣe ló yẹ kí mi ṣe, kẹ́ mú ẹgbà kẹ́ tẹ́ sí mi ń dì, kẹ́ nà mí pé kí ló ṣe tó ṣe bí ọmọ kékeré, ẹ wá ṣe bí kòkó, ẹ sá kiri, ẹ sá kiri, ẹ ń gbọ́, ẹ ń ṣe bí ewé jóbélé. Irú nọ́ọ̀sẹ̀ èmi ò láìkẹ́ o, èmi ò láìkẹ́. Kẹ́ ìyá tó ẹ fara yí balẹ̀, kẹ́ bọ́ sí bathroom, kẹ́ wẹ̀, kẹ́ brush ẹ gẹ̀tẹ̀, kẹ́ dẹ̀ mú nǹkan tó wà lórí kíní yẹn ẹ.
Kí mo kí ni sórí bí ṣe ń lọ, èmi padà sílé yẹn o. Ó níbì kan tí n fẹ́ lọ, àwọn èèyàn náà tún máa ń bá ríran, wọn láwọn máa bá mi wo apá àbìkan. Sórí bí ṣe ń lọ ibẹ̀ mò ń lọ, mo wá lè sọ o, mo lè má sùn bẹ́ẹ̀ o, torí mo ò lè lọ lé yẹn padà mọ́, mo lè padà wá bí sórí ẹ.
Ẹ jókòó, ẹ jókòó, kẹ́ mú kíní jáde àbí
Kí ni mo mú ní jẹ́ ń lọ bẹ̀ẹ́ náà, tí n bá dẹ̀ padà wá, ó tí mo nìyẹn o, òun ló ti gbọ́ yẹn.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, Ọlọ́run má jẹ́ kí innocent gan pa yín gan fúnra yín. Iye kí ni gbogbo káàtìkàtì pé bóyá kí ní báyìí? Ẹ Àníkẹ́ jókòó pé kíní kan, ìyàwó kan, ìyàwó ti tèmi alájẹ, ìyàwó tèmi àìmọ́ á jáde kúrò lé fún. Ìyàwó yín lájẹ, ẹ lè lé jáde, ẹ lè lé jáde, ẹ wá sá kiri. Ẹ gẹ̀lẹ́ lẹ́ ń ṣe, lẹ́ ń gbọ̀n, lẹ́ ń gbọ̀n, lẹ́ ń gbọ̀n kiri. Ìyàwó tèmi.
Daddy Bímbọ́, kí ló dé?
Kò sí nǹkan kan jàre.
Kò sí nǹkan kan. Gbogbo nǹkan tẹ́ máa ń sọ nínú ilé ni mo máa ń gbọ́. Daddy Bímbọ́, mo sọ tèmi fún yín o. Ọkọ àti ìyàwó, ọ̀rọ̀ wọn ṣòro dá sí o.
Sórí nǹkan tí wọ́n bá pè ẹ́ sí òun ni kò dá sí. Sórí ọ̀rọ̀ tó wà lẹ̀, ọ̀rọ̀ ẹ̀gbọ́n sábúrò ni. Nǹkan tó bá dẹ̀ wù mí òun ni mo lè bá ẹ̀gbọ́n mi sọ. Yes, ṣé wọ́n fẹ́ pé ìyàwó wọn, ìyá Innocent tó ní àjẹ́, ọ̀wọ́ wá sákúrò, wọ́n sákúrò lé kiri, àwọn wọn títí àrí wọn, à ń pè wọ́n, nọ́mbà wọn ò lọ, ó kò sọ oríṣiríṣi òyìnbó, not available, no responding, no this, no that. Irú nonsense wo nìyẹn? Nonsense. Ah, ẹ̀gbọ́n jọ mi lójú gan. Jọ mi lójú.
Ọmọkùnrin yìí ṣá, ìyàwó á máa gbóná gbogbogbò, òun náà máa gbóná gbogbo ní ìtẹ̀mọ̀ gbogbo wọn ṣá, irú kan náà ni wọn. Ṣá máa fi tiẹ̀ kó bá tèmi, èèyàn kan tèmi fẹ́ sọ nìyẹn. Tó gbà tó bá délé sọ bá parí ìjà wọn sìn, tẹ́jú ẹ̀ náà máa mú mẹ́nu o. Mo sọ tèmi tó o.
Kí ló wá dé pẹ̀lú ìyọlẹ́nu kan fi fóònù yẹn, mo fẹ́ wá rí mi, mo fẹ́ wá rí mi, mo fẹ́ kí ló rí lè ṣẹlẹ̀? Ṣé màá jẹ́ sí ni àbí báwo? Tí wọ́n bá ti ń gbé ẹnu báyìí, tó bá ti rí èèyàn báyìí, o ò lè fi yàn lára balẹ̀. Kí ló dé?
Ẹ̀gbọ́n mi, kò rí bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé ìgbà mi ò láwọn nǹkan téèyàn máa rí, tó bá rí báyìí ó better kéèyàn máa gbàgbé ẹ̀. Onítọ̀hún á try láti sáré kọ́lẹ̀ síbì kan àbí kó sọ fún yàn. Kò ń ṣe nǹkan míì lórí ọ̀rọ̀ Jíbádé àti ìyàwó ẹ̀. Ṣe mọ̀ lórí bá ṣe ń sọ̀rọ̀ bí a ṣe máa darin wọn rú kójú àbúrò wa là. Tẹ́ bá rántí ìgbà yẹn tí mo ń sọ, tí mo ní lójú mi nìyá Innocent ṣe ń sọ pé òun lájẹ̀, òun fẹ́ fọmọ ṣe nǹkan ọmọ òun ní kíní kan kíní kan. Ṣe rántí episode yẹn gbà yẹn? Kí n tó dọ́dọ̀ yín, mo ti dọ́dọ̀ Jíbádé. Mo wá rántí kí ni yẹn kò wá sókàn mi ni mo wá rántí time yẹn tí mo lọ bá lé, tí mo ń sọ fún pé à Kò máa ń ṣe kékeré. Mo àti sáfilélẹ̀ lórí ọ̀rọ̀ ìyá Innocent. Ó ní kí ló ń ṣe? Ó ní ìyá Innocent lájẹ. Ẹ lè believe kò tí Jíbádé sọ. Tí Jíbádé bá kí gbégbé ẹ ó lájẹ. Pọjọkọjọ tóun bá gbọ́ pé ìyàwó òun lájẹ, òun máa ṣàpá ni.
Irọ́ ni.
Ó ní tóun ò bá rí ṣàpá pé ọjọ́ yẹn gangan ló máa fi lé òun lẹ̀. Mi ṣe rántí ni pé mo ní ó bẹ́tà kí n tètè pè yín. Ẹ̀yin náà ìwúrú pátá yẹn tá a bá wọlé pẹ̀lú pátá yìí kí lẹ fi.
Débọ́lá, ṣé o rí nǹkan tó ń sọ yìí? Bí ìgbà tí mo jẹ tẹ́tẹ́ tí mo wá ń retí àti ní pé kán fún mi ní winning, mi ò tí ì mọ bínú mi ṣe ń dùn. Àmọ́ tó bá fi jẹ́ bẹ́ẹ̀ ni pé tí Jíbádé bá ti gbọ́ pé ìyàwó ńlá jẹ́, ó lóun rẹ́dí àti ṣápa.
Ẹ̀gbọ́n mi, bàbá ṣe ń sọ fún ẹja fún follow up, tábà fún follow up ó máa ṣàpá lóòótọ́ o. Ó mì nẹ̀ ni kẹ́yà mọ̀ pé bàbá ṣe ń sọ fún báyìí, ọjọ́ yẹn nìyàwó ẹ̀ máa fi lé yẹn lẹ̀. Ó tọ́ ni mo sọ fún yín o.
Ó máa pa ni, ó máa ṣàpá ni. A jẹ́ pé ìrìn mi kẹ̀kan ní ìtànṣẹ́ Ìjẹ̀bú.
Kí lẹ fi lọ ṣe ń tàn sẹ́jẹ̀ mi?
Ọmọdé ìṣe, mò ń lọ sọ́dọ̀ bàbá ẹni dérú, bàbá olórí ẹbí. Ẹ ò mọ̀ pé ó máa ń yíwọ́ padà. Ń tèmi máa ṣe ni, èmi máa kọ́ díbọ́n ní pé bóyá ara mi ò yá, ìyẹn ni máa kọ́ bá lọ. N bá wá débẹ̀, n tí wọ́n kàn máa ṣe fún mi ni pé tèmi bá ti wà lọ́hùn, gbogbo ohun tí n bá ti ń jù sí wọ̀ kí wọ́n máa hàn ni.
Báwo máa hàn pa Peter Rufai lẹ̀ ń rí i.
Pé kò ní ohun tó gbóná lọ́wọ́ ẹ̀ sọ padà.
Máa mú dání dáadáa.
Are you sure?
Ẹ̀gbọ́n mi, super glue lẹ rí i.
Kó kàn ti dá wọn lójú pé information tó fún mi wípé tó bá ti gbọ́rọ̀ àjẹgbéyàwó ńlá jẹ, that useless animal lọ nìyẹn.
Ẹ̀gbọ́n mi, Ọlọ́run mo lè fọ́ Ọlọ́run bàbúrà ilẹ̀ òní mọ́ bá.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Sẹ́yìn náà ti wá rí báyìí.
Ẹ afọ ìgbà mi.
Ṣé ẹ rí arábìnrin yìí? Kì í ṣe àjẹ́ o, àmọ́ ẹlẹ́dàá rẹ̀ òun ló ń já ló fa àìsàn tó ṣẹlẹ̀ sárákùnrin yìí.
Ẹ wo afa, ibi tẹ́ ẹ sọ de oyè mi, a lọ bá a bẹ̀ bóun ṣe ń bẹ̀ lèmi náà máa bẹ̀, torí èmi náà ti ṣẹ̀.
Àfi kẹ́ ẹ bẹ́ẹ̀.
Èmi náà ti ṣẹ̀, so a bẹ̀. Ṣé táwa wá ti bẹ̀ ó ti parí?
Tẹ́ ẹ bá ti lọ bẹ́ẹ̀, gbogbo nǹkan ti tán, torí pé kí ni arábìnrin alárísìkí èèyàn ni. Tẹ́ ẹ bá lọ bẹ́ẹ̀, yóò dá àlàáfíà ara padà sára arákùnrin, bẹ́ẹ̀ ni yóò sì tún dá sí àrísìkí ẹ̀ náà padà tí yín náà sì lékún. Ń tẹ̀sẹ̀ nù kò jù bá ń lọ.
Kì í ṣe pé fẹ́ fún wa ní hàn tó àbí oògùn kankan. Kó kàn lọ bẹ̀ arábìnrin yẹn.
Ṣé ẹ ráyè ibi tẹ́ ẹ wá yìí?
Ṣé tó bá ti bẹ̀ ẹ́, gbogbo ẹ̀ títán?
Àfi kó lọ bẹ́ẹ̀ ń fi dúdú pé fún bá dé lọ má gbò wá ẹlẹ́wùn mi jẹ ni n ò ní tẹ̀yìn.
Tó di Abíọ́lá, Ọlọ́run á dá àwọn ọmọ ẹ̀ sí. Ayọ̀ ẹ ò ní dìbàjẹ́ o. Kò sí ní tó máa yẹ ẹsẹ̀ nínú ilé mi. Lágbára Ọlọ́run, sórí gbogbo ohun tó ń wù ẹ́ ní dáadáa láti ṣe, gbogbo ẹ̀ lọ́lọ́run máa fún ẹ ṣe. Àlékún owó, àlékún àlàáfíà àti gbogbo ohun rere tó wù ẹ́ lọ́kàn bẹ́ẹ̀ ló máa rí. Torí Ọlọ́run, ìyá mi, ẹ̀bẹ̀ ni mo wá bẹ̀ ẹ́. Ó rí, mo mọ̀ pé mo ṣẹ̀ ẹ́, àtèmi àti gbogbo àwọn ọmọ mi pátápátá mo mọ̀ pa àṣẹ ẹ̀. Kódà ọ̀rọ̀ tí mò ń sọ yìí, orí ìjókòó tí mo wà yóò yẹ mí, ṣé ló yẹ kí n wà lórí ìkànnì?
Ẹ má kúnlẹ̀ fún mi, ẹ dìde màmá, ẹ má kúnlẹ̀ fún mi.
Nítorí Ọlọ́run, àforíjì ni mo fẹ́ kó ṣe fún mi. Orí èmi náà mà kì í ṣe èèyàn burúkú bẹ́ẹ̀. Àmọ́ gbogbo ohun tó dàpọ̀ mọ́ra wọn, òun náà ló sọ mí déèyàn kéèyàn. Ní báyìí, mo sì ti wá rí òkodoro ọ̀rọ̀. Kò sí nǹkan méjì tí mo gbọ́dọ̀ ṣe ju wípé kí n ṣáà bẹ̀ kó ṣàforíjì fún mi torí Ọlọ́run. Jọ̀ọ́.
Mọ́mì ẹ̀ ṣẹ̀ mí o, torí gbogbo ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ mí kò tiẹ̀ yé mi rárá. Mi wá lè sọ bóyá ẹ̀ṣẹ̀ lẹ́dẹ̀ẹ́ mi bẹ́ẹ̀ ṣe wí o, torí Ọlọ́run ló mọ gbogbo ẹ̀mí mọ̀ pé èmi ṣáà rò pé bóyá bó ṣe wọn Ọlọ́run ló ọba òun ló máa ń ṣe ọlá òun ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi wọ̀nyí.
Ẹ wò ó, sórí ẹlẹ́dàá ẹ̀yàn gan-an, ìwọ náà ni màá wá rán sí kó bá ń bẹ̀. Mo mọ̀ pé mo ṣẹ̀ ẹ́, mo sì ṣe ẹlẹ́dàá ẹ̀. Kì í ṣe èmi nìkan sẹ̀ bí mo ṣe wí, àti gbogbo àwọn ọmọ mi, àtọkọ ẹ̀ gan, gbogbo wa la jọ ṣẹ̀ ẹ́ papọ̀. Àmọ́ kò ṣàforíjì fún wa náà ni torí Ọlọ́run.
Tó Ọlọ́run ló láforíjì lọ́dọ̀ òun, torí mọ̀ pé tó gbé rọ́bà lọ lógún ọdún, ìjọ kan ṣoṣo báyìí lòtítọ́ máa bá.
Ó tiẹ̀ ti bá báyìí, ó ti bá, ó lè mú ó bá.
Tó mọ́mì tó bá yẹ tà foríjì ni, Mo mọ̀ pé Ọlọ́run ọba ló láforíjì lọ́dọ̀, òun náà ló dẹ̀ lè dáríjì gbogbo wa. Ṣùgbọ́n ẹ ṣẹ̀ mí rárá.
Ìyá Bíọ́lá, báwo wá ní tí bàbá ọkọ ẹ tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn wa? Ṣé wàá lè lọ yọjú sí i kí n lè mọ̀ wípé o ti foríjì mi pátápátá?
Èmi ò nǹkan tó mọ̀ Kẹ́mi ò fẹ́ lọ síbẹ̀ nítorí bàtọ́ bá tún wò ó sinmi wá sọ pé mi náà tún rí lójú ọpọ́n ọfá. Mi ì dẹ̀ fẹ́ wàhálà kankan fúnra mi.
Kò sí tó jọ bẹ́ẹ̀ mọ́, gbogbo èlò ti níyanjú, kò sí tó jọ bẹ́ẹ̀ mọ́. Nígbà tó bá dìde nísìn, tó bá yọjú sí lọ́hùn, nígbà náà ni ọkàn tèmi gan á balẹ̀ wípé o ti ṣàforíjì fún mi.
Máa lọ wò wọ́n gbà yẹn, ṣùgbọ́n ohun tẹ́ fẹ́ jẹ ló kọ́kọ́ ṣíwájú, kí lẹ máa jẹ?
Oúnjẹ. Máa jẹun. Gbogbo ohun tó bá ti ní kò ṣe fún mi máa jẹ.
Báwo ni ara yín sí?
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ara tiẹ̀ náà ti balẹ̀ pátápátá. Torí mo mọ̀ pé ṣúgà ti tó ara báyìí. Èmi ò bá Ọlọ́run dá májẹ̀mú pé màá fojú sunkún ọmọ.
Mummy, ẹ ní gbogbo eléyìí, ṣé gbogbo eléyìí lẹ̀ ń gbé sọ́kàn? Mummy, ẹ jọ̀ọ́ ẹ gbàgbé gbogbo eléyìí, just forget about it. Nǹkan tó matter ń sìn ni pé kára yín yá, tẹ́ bá ti padà sórí ẹsẹ̀ yín, gbogbo ẹ máa níyànjú.
Débọ́lá, ohun tí mo tiẹ̀ torí ẹ̀ pè ẹ́ ni pé mo fẹ́ bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run. Ó dẹ̀ bá mi bẹ̀ Adé. Mo ní ẹ̀yin méjèèjì. Ẹ bá mi fi ọmọ Fọláyẹmí, ẹ fà á mọ́ra.
Mummy, ṣé yẹn lẹ ń gbé sọ́kàn? Gbogbo yẹn ẹ ní gbogbo yẹn sìn, ẹ̀yẹn tẹ̀ jẹ́ kára yín yá ló kó lóun fún yín lálàáfíà ká ẹ kẹ́ padà sórí ẹsẹ̀ yín, gbogbo yẹn máa níyànjú. Ẹ má máa gbé irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn sọ́kàn mọ́, ṣe gbọ́.
Ìyá gbádùn, èmi ò kàn fẹ́ kẹ́ ẹ bàjẹ́ mọ́. Ẹ jẹ́ á fi ilẹ̀. Aláàánú wa nìyẹn. Ìfọláyẹmí jẹ́wọ́. Ẹ̀yin náà kì í ṣọmọdé mọ́. Gbogbo ẹ̀ tí wọ́n sí.
Mummy, ṣe ẹ pẹ̀lẹ́, iṣẹ́ tí lògùn yín.
Mọ́mì.
Ẹ ní ìdá tí máa ro nǹkan míì mọ́. Gbogbo eléyìí, gbogbo ẹ máa níyànjú ẹyẹ tí ẹ.
Mọ́mì. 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 Thank you. Yéé! Nígbà wo? Ah! Kí ló ṣe wọ́n?
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Bàbá ẹni dèrú, wọ́n ti kó o, wọ́n náà kú lóru mọ́jú.
Kí ló wá ṣe wọ́n?
Mo ń bọ̀ jọ, mo ń bọ̀. Hello? Kí wàá ní arrangement, kí lẹ ti ṣe báyìí? Ó dà, màá make arrangement. Ẹ má worry, ẹ má worry, èmi gan máa take off láìpẹ́. Ẹ mò ń bọ̀. Ẹ ṣé, ẹ ṣé. Ah! Ah! Ah!
Wọ́n wá lélẹ̀ báyìí torí Ọlọ́run. Ọjọ́ òun náà wọ́n sì kú. Bàbá Ndérú ti kú báyìí.
Wo sórí nǹkan tó sọ yẹn gan-an. Bí ìgbà tó mọ nǹkan tí mò ń rò ní pé ìgbà wo ni mọ́mì kú náà? Kí lè tẹ́lẹ̀ tún wá ṣẹlẹ̀ yìí? Àmọ́ kì í dé bá ní ká yẹrí, you know my dear. So máa make arrangement ni. But in the interim, jẹ́ kí n pè Jíbádé.
Yeah, good afternoon. Yeah, Ajibade Balogun. Ẹ jọ̀ọ́ láti bọ̀. Okay. Tí à ń lé contract kan ní Abuja. Yeah, wa ni. Wọ́n ṣe kí ni? Wọ́n ti approve ẹ̀. Praise the Lord! Praise the Lord! Wọ́n ti approve ẹ̀. Irọ́ ni. No, inú mi dùn ni, inú mi dùn ni. Okay, ṣé lọ́jọ́ Monday ká wá gba 85 ní ọjọ́ Monday ká wá gba 85%. Ẹ ṣe 85% owó yẹn àbí? All right. Ẹ ṣé gan, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣe rí Ọlọ́run á ṣe nínú iṣẹ́ tẹ̀yin náà. Ẹ dúró, ẹ má ti kọ́ tó kí lórúkọ tẹ̀yin? Wálé Lawal. All right. Ẹ ṣé gan. Ẹ ṣe nọ́mbà títí ń lélẹ̀. Ẹ kò sí problem. Ẹ ṣé gan, mo dúpẹ́, mo really appreciate ẹ. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi náà ra card, máa pè yín padà. Yes, thank you. Monday, kò sí problem gan. Ẹ ṣé, thank you.
Kí ló ṣẹlẹ̀?
Kó tẹ̀ kọ́kọ́ kí mi kú oríire. Do you know what? Ṣé o mọ kí ni contract tí à ń lé l'Abuja yẹn?
Yes.
Yeah, guess what?
Kí ló happen?
Wọ́n ti approve ẹ̀ fún wa.
Ah, Olúwa ṣe o. Àdúpẹ́ o. Ah, Olúwa máa ṣe wọn bá ńlá ni o.
Ọlọ́run ṣe. Ah, in fact, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n tún wá sọ pé tó bá di ọjọ́ Monday ká wá gba 85% of the money. Yes, dúró jọ mẹ́ta jọ wá ṣe fífọ̀ kan fún mi lálẹ́. Sórí ní alẹ́ mo fẹ́ lọ club. Yes, okay, a fẹ́ lọ club. Sórí o mọ aṣọ tí mo rà fún ẹ ní last time. Ẹ̀gbọ́n mi ló pè mí. Ẹ̀gbọ́n Adé ló pè mí. Hello, ẹ̀gbọ́n.
Hello, Jíbádé.
Iṣẹ́ wa wá ṣẹ́yìn náà ti gbọ́ ni. No, kí ni contract wọ́n approve fún mi l'Abuja ni. Àti ẹ̀ ń rejoice lọ́wọ́ báyìí ní everywhere ti dàrú. Ẹ nǹkan tẹ́ fẹ́ bá mi sọ kọ́ yẹn. Ṣé kò sí?
Ó gbọ́. Wo bàbá ẹni dérú.
Kí ló ṣe wọ́n?
Wọ́n kú lóru mọ́jú o.
Wọ́n ti kú. Ọ̀ kò sí problem. No, kò sí anything. Ìgbà tó jẹ́ pé ẹ mọ̀ à ń yayọ̀ nǹkan kan lọ́wọ́ ni. Ẹ dẹ̀ pé ẹ sọ pé nìkan kú, ẹ mọ̀ mix up ti wà. Alright, ẹ kò sí problem ẹ̀gbọ́n. Ẹ bóyá nǹkan tí màá ṣe ni pé èmi náà á pè yín láti fi mọ bí a ṣe máa rìn. Ṣé gbọ́? Alright, ẹ ṣé gan.
Ẹ wọ n tí mo kàn ní sọ fún ẹ nìyẹn ṣá anyway. So àmọ́ bá ṣe máa make arrangement ni o. All right, later.
Èyí ọmọ wa rírí báyìí, kí ló wá fẹ́ ṣe báyìí?
Ó sú mi. N tó máa ṣẹlẹ̀ nísìn, mo ní láti dá àwọn ibì kọ̀ọ̀kan báyìí.
Okay. Ó dáa.
Ìdúró sí ìbẹ̀rù sí lọ́wọ́lọ́wọ́ yìí.
Ẹ ṣàpèlé kó oríire o.
Má jẹ́ kí ọ fi tiwọn bàbá kan kú ba ayọ̀ wa tiwa jẹ́. Èyí lọ́jọ́ ayọ̀ wa. So ń sìn ọkọ̀ wa lọ jẹun náà. Iyán ló fẹ́ ní àbámọ̀là. Just name it. Ká kọ́kọ́ jẹun, ká wá lọ sí club ọ̀la nílẹ̀ máa mọ́.
Ẹ̀kọ́ náà fọ̀rọ̀ kẹ́ anyhow.
Ó jẹ́ ká lọ, jẹ́ ká lọ sí club.